الحمد لله رب العالمين، وصلى الله وسلم على عبده ورسوله محمد صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Láìpẹ́ nẹ́tíwọ̀kì yẹn sì wà òkè báyìí. Ọba tí ọlá rẹ̀ ga jùlọ, tí ọsẹ wa kú lórí dáadáa. A máa jẹ́ ní mùsùlùmí lánàá kọjá pa àti di káfíìrì lénìí, ó tó lọ́pẹ́ o. Ọlọ́run àbí àfààní rẹ̀ bí ọ̀gá oore tó ga jùlọ oníkéèyàn jẹ́ mùsùlùmí. Èyí tọ́pọ̀lọpọ̀ máa ń tì síwájú ọ̀gá oore yẹn, ọ̀gá oore kọ́. Owó, ọmọ, àsìkí, dúkìá, gbajúmọ̀, ipò, gbogbo nǹkan wọ̀nyí, ayé tá a jọ wà yìí, á kú ń bẹ̀ ni. Ìrìn àjò àlùkìyámọ̀ yẹn ni ó lágbára jù. Orí burúkú ni fẹ́ni tó ráyé sí tó pò fàlùkìyámọ̀ tí ọ̀rá lè jáná wọ̀. Oríire ni fún ẹni tí ó ráyé sí àmọ́ tí ọ̀rá lè jáná wọ̀. Àtẹ̀mí àtìyín, èyí tó ga jù nínú oríire àtayé àtọ̀run, Ọlọ́run méjèèjì, Ọlọ́run jẹ́ ọ̀dà ló fi yẹ ká máa ṣàdúrà pé rabbana hab lana min azwajina wa zurriyyatina qurrata a'yunin waj'alna lil muttaqina imama. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Ọlọ́run, orí ayé rẹ̀ kìámà jọ jẹ́ tiwa, làwa níbi ìyá náà, àrọ́mọdọ́mọ wa sí wọ́n ní mùsùlùmí. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Gbogbo wa ni mò ń kí. Ọlọ́run kí ọ wá pẹ̀lú wa. Suna man, àwọn suna ní Germany ẹ o, ní Germany. Gbogbo òdòdó tí ẹ máa bá pàdé ní Germany, Ọlọ́run kò fi sọ gángan yín. Ọlọ́àjọ kan sọ̀rọ̀ wọn ju Ọlọ́run. Ẹ ní sábà máa pé kílẹ̀ kú òun lé fún ọlá títóbi ẹ, ọlá bọ́lọ́run ti tó. Gbogbo wa ni mo kí o. Suna man, ó sì yẹ kẹ́ ẹ dá sí ọ̀rọ̀ bọ́ọ̀ tí a fẹ́ gbẹ́ o. Ìlú wa kan la fẹ́ gbẹ́ bọ́ọ̀ náà sí. Ọ̀dà ṣé èló mo rí tán pé sọ fún ìtàn náà fẹ́ sílẹ̀ kan náà, ₦25,000. Ó yẹ kí n lọ bẹ̀ ní títí ìrọ̀lẹ́ wọn láwọn tó fẹ́ ṣe sọ̀fíà yẹn ni ò jẹ́ kí n tí ì lọ. Mo fẹ́ kán parí sọ̀fíà yẹn kó tó di pa máa lọ bẹ̀. A ṣẹ̀ṣẹ̀ rí 405,000, ₦406,000. Owó tá a dẹ̀ ń lọ almost 800 sí 900,000 naira ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní kí n jẹ́ ká mọ kí ni price, àmọ́ nínú 400,000 yẹn náà láti tó fẹ́ yọ 25,000 fáwọn tó fẹ́ lọ ṣe sọ̀fíà. Definitely ó máa kó bí three plus tá a nílẹ̀ nìyẹn. Bóyá ti dá sí, bóyá ti dá sí yìí tí mọ̀, àmọ́ ẹni tó kọ́kọ́ ṣáájú níbi owó náà ni àfáà wa Alfulani. Ọlọ́mọba wa kún àfáà náà lọ́wọ́, ìdùnnú wọn ọlọ́mọdé òdìbànújẹ́. Gbogbo yàwá tí a ti dá sí, Ọlọ́run kí ọjà máa bẹ pẹ̀lú ìdùnnú. Mo rí i pé kì í sí dáadáa kan tí bọ́dà wa yìí ṣe ká dákọ yín, ọlẹ́ má fẹ́ dùn mọ́ yín nù ni. Ọlọ́run jẹ́ máa bẹ dáadáa. Bọ́dà wa Abdulaziz, àtẹ̀yìn àti gbogbo tí ń jẹ́ dùnnú fún yín, ọlọ́mọdé òdìbànújẹ́. Àtàwọn náà, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti dá sí òkò ẹ̀hẹ́n, torí ẹni 1,000, ẹni 2,000, ẹni 3,000 náà ló jẹ́ láà between láti bí last week. Ọjọ́ tí mo kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, ọjọ́ kejì náà lówó yẹn ló ti wọ bí 400 nìyẹn náà, àbí bí 390 àbí nǹkan tó ó sà padà di ₦406,000 sẹ́mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ sì wọ́n fẹ́ mọ ibi tí a bọ̀rọ̀ dé. Wa aleykum salam wa rahmatullah, Prince Moraina Hasan. Àná Ọlọ́run ní fi wálẹ̀. Mi kì í sábà ṣe program ní ọwọ́ ọ̀sán báyìí lákòókò yìí níjọ́ Sunday báyìí, láti bí 4:30 ní máa jábà já sí. Àmọ́ lẹ́nìí màá mo tún ní nǹkan kan mi, ìyẹn ló jẹ́ kó wá lákòókò yìí. Ìbéèrè sì ni ọba dé. Gbogbo wa ni mo kí. Prince Hafiz Afọlábí, àná Ọlọ́run ní fẹ́ni kọ̀ọ̀kan wálẹ̀. Mo ní ṣé mùsùlùmí ni ká pe àwọn eléyìí? Ṣé mùsùlùmí ni kí á pe àwọn eléyìí? Wa aleykum salam wa rahmatullah, brother Muktari, ẹ mọ̀ kújọ́ mẹ́ta, kí ló dé? Ṣé gbogbo ẹ̀ ń ṣe lẹ̀ o? Kò ní dìbànújẹ́ fún wa, ọlájọ́ kan sọ̀rọ̀ wọn ju Ọlọ́run. Àti wà lórí dáadáa lénìí, anita máa bẹ̀ pórí dáadáa láwa, ọlọ́mọsọ̀wá dídàkudà, ọlájọ́ kan sọ̀rọ̀ wọn ju Ọlọ́run. Ìyá dáadáa, ọmọtọ́lá, ọmọtọ́lá lóòótọ́ o. Ọlọ́run ní àtàwọn àti ọlọ́mọfẹ́ wọn àbàwá nú jẹ́, ọlájọ́ kan sọ̀rọ̀. Gbogbo wa ni mo kí. Abumaridi, wa aleykum salam wa rahmatullah. Kí ló dé, brother Aliyu Lukman? Wa aleykum salam wa rahmatullah. Ṣé mùsùlùmí ni ká pa àwọn eléyìí, kájọ gbé yẹ̀wò, kájọ yiri ẹ̀wò, káwòye sí, ká gbọ́n tí wọ́n wí? Èèyàn mẹ́ta ni mo tag.
Èèyàn mẹ́ta ni. Àkọ́kọ́, ọmọkùnrin kan bẹ tí wọ́n pè ní Maruf, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹlẹ́ẹ̀kejì ni àfọ oníláwà ní pupa. Ẹlẹ́ẹ̀kẹta ni ọmọkùnrin Tápà tó ní Òkúta Ọ̀rọ̀, Òkúta Ọ̀rọ̀ Worldwide TV. Bóyá nítorí pé kìí tiẹ̀ ṣe Yorùbá gan ló jẹ́ kókó TV rẹ̀ yóò jẹ́ bẹ́ẹ̀, Òkúta Ọ̀rọ̀ Worldwide. Ọ̀rọ̀ tẹ́yìn ò tí ì sọ bóòlù ọ̀sẹ̀ fẹ́ pé lókúta ọ pé péjì ẹni Òkúta Ọ̀rọ̀, ó sì jásí pé ní tí ń jáde ń bẹ̀ lóòótọ́, òkúta ni lóòótọ́, tí kìí sọ̀rọ̀ tí mùsùlùmí gbọ́dọ̀ gbọ́, tí ó yẹ kó máa fèsì lé lérí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo tag yìí, tí kìí bá jẹ́ pé ẹ̀sìn ó tóbi, ẹ̀yìn tí yẹn bá mọ̀ lóhun òun agbára ń ka kó ṣe àmọ́ yìí tọ́lọ́wọ́n bá ó gbà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọn kì í ṣẹnìkan tó yẹ kéèyàn yà sọ̀rọ̀ wọn, but kájọ gbé yẹ̀wò sí mùsùlùmí ni wọn. Ẹni àkọ́kọ́ tí ó pèrè ní Maruf, ọmọ ọ̀dọ̀ àgbà yẹn, mo upload fídíò kan níbi ní ọjọ́ Wednesday, last Wednesday yìí náà ni mo upload fídíò yẹn. Mo wá topic fídíò yẹn ní fóònù tọ̀dọ̀ mi náà ni àbí ẹ wò. Mo ní ọ̀rọ̀ ìṣẹ́jú 9 tó kún fún ìsọkúsọ, ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ abọ̀rìṣà. Mo topic ẹ̀ bẹ́ẹ̀. Mo wá parí program tí mo ṣe níjọ́ Wednesday láàárọ̀ tán, kò ju bíi 20 minutes lọ, lọkùnrin yìí bá pè mí. Ọkùnrin tí a ń pè ní ọmọ ọ̀dọ̀ àgbà yìí, rédíò presenter kan ní ó dàbí pé Ogun State ló wà, torí ọ̀pọ̀lọpọ̀ ń bi comment mo ti mọ̀ pé à tọ̀ onírègbè sámú tọ́pọ̀lọpọ̀ ń mà ní onírègbè ni. Ó wá ní kí ló dé tí mo fi rí topic program ní ìsọkúsọ ìṣẹ́jú 9, ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ abọ̀rìṣà. Mo wá sọ àwọn àrísì fún un. Mo ní kọ́gbọ́n tó náà sọ ń bẹ̀, kọ́gbọ́n tó sọ ń bẹ̀. Ẹ̀sìn wọn ẹ̀ ní kàdàmú. Marufu ọmọ ọ̀dọ̀ àgbà, kájọ kọ́kọ́ jọ bẹ́rẹ̀ àgbọ̀n tó wí. Fídíò tí mo upload yẹn, mo fẹ́ kájọ tó gbọ́, ká béèrè lọ́wọ́ ara wa yìí pé ṣé mùsùlùmí lélẹ́yìí? Ṣé mo pé mi ò àti kàfàrà ẹ̀ ìpè àkáfìrí làwọn eléyìí o. Èyí tó súnmọ́ ju àfihàn láwà ní pupa bí wọ́n bá ṣe ń dá òtún pé ṣé káfìrí làfà yẹn tó bí mo ṣe bí léèrè bí ọba clear sí yẹn kí wọ́n lè dáhùn sápẹ́lẹ́ pé àfáà yẹn gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, kì í ṣe mùsùlùmí. Ìsìláàmù tiẹ̀ gan ó dà pé ẹsẹ̀ kan ló fi tilẹ̀. Sẹ́rọ̀ mọ́tápà yìí ń sì di tí yẹn lè mú fóun òun ní pé aláìmọ̀kan ni òun polówó àwọn kankan nílẹ̀ Yorùbá. Mo ti wá pe nọ́mbà àti n tó bí tí mo fi topic tiẹ̀ nísìnyí pé mo ti pe nọ́mbà ẹ̀, ó dẹ̀ gbọ́ voice mi. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí bírí láwọn béèrè, ó sì kọ́ ti nọ́mbà mi. Mo dẹ̀ pé padà, kò dẹ̀ gbé kọ́ mi mọ́. A ní fi ọ́lẹ̀ kọ́ báyé àwọn èèyàn jẹ́. Nítorí gbé dání nílẹ̀ Yorùbá tó ń polówó yìí, èèyàn tó bẹ̀ nílẹ̀ Tápà bí ìdálẹ́ yẹn fẹ́ wà ní àbẹ́nàjì, Kútíjì lọ fẹ́ wà ní àbí Mọ́kúá, Lábòjì lọ fẹ́ wà ní àbí Ǹdáfú, bó lọ fẹ́ wà nílẹ̀ Tápà tó máa polówó ọṣẹ oṣólẹ̀ ẹ̀yọ́nú tipá lórí mídíà lórúkọ Islam. Àwọn Tápà tí wọ́n jẹ́ tí wọ́n gbẹ́sìn yìí, àwọn ló dìde sí ọ. Wáyé tó fi wá jòkó sílẹ̀ Yorùbá tó máa polówó àdánù, tó máa polówó orí burúkú, tá máa wọ ọ̀ràn. Ẹni tí ọba mọ tí wọ́n ń pè ní Islam, tí èèyàn bá fẹ́ bọ́ lọ́wọ́ bá pàdé dáadáa, kò yẹ kéèyàn dákẹ́ fúnrú yín. Ọmọ ọ̀dọ̀ àgbà ń tiẹ̀ nípa tó pè mí wọlé tí mo ní ntọ́ sọ láwọn fídíò bíi 9 minutes tèmi upload yìí, àbí kúdù ẹ ṣeun ó àwọn aráàlú ń bẹ lórí wọ́n ń bẹ lórí péjì yìí. Àbí kúdù ẹ ṣeun jàre, mashallah, tàbí láfíà jí, jazakumullahu khaira, ẹ ṣeun gàjà yìí, àbí láfíà jí, àbí gbùgbù, àbí nàjí, àbí gbogbo, tàbí bàtà tí, mashallah, àbí làpáì. Ìlú òní yẹn fẹ́ wà nílẹ̀ níbẹ̀ nílẹ̀ Tápà tọmọ wa polówó ọṣẹ ìyọnu tipátipá lórúkọ ẹ̀sìn Islam, tọmọ claim ẹ̀pá rẹ̀ sí ni. Wọ́n lè send fídíò link yẹn sí mi pé ẹ wo Tápà táwọn náà ń polówó ẹ̀. Orí burúkú tó rí polówó nílẹ̀ Tápà yín, ọ̀wá wálẹ̀ Yorùbá òun polówó ẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tá fẹ́ sòsì àbí mọ́kúá ẹ̀ mọ̀ sí òun, àbí láfíà jì sẹ́mọ̀, àbí bòkánì ẹ̀sìn, àbí àgàyè, mashallah mashallah, àwọn èèyàn mọ̀ ìlú gan o. Àná Ọlọ́run ní fàwọn àti ìlú wo lọ fẹ́ wà nílẹ̀ Tápà tí ó fẹ́ máa polú ẹ̀ lórúkọ ẹ̀sìn táwọn èèyàn ní dìde sí ọ? Àbí wúyà wúyàrèké, àbí pátìjì, tàbí sàárẹ̀ sárájì, Ẹ̀wà àwọn ìlú tó wà, àwọn èèyàn gbìyànjú, àwọn èèyàn rìn gan o. Kí ló dé? Kí lè wá kí gbogbo ẹgbẹ́ kọ́mẹ́ntì ṣèkéde pé wàsálẹ̀ wá nínú kúfúrú, nínú ọ̀ràn méjì tí kúfúrú sẹ́kù sílá ìṣẹ́bọ pẹ̀lú Ọlọ́run. Yóò bá tápà àtàwọn ìgbéra wọn yẹn, àwọn ẹgbẹ́ òun. Gbogbo ń tẹ́ ẹ bá ń ka Yorùbá lọ́wọ́ kò fún àgbákò ẹgbẹ́ láàrin àwọn tápà náà. Gbogbo ń tẹ́ ẹ bá ní eléyìí ọmọ bẹ́sẹ̀ mú àdánwò rẹ̀ láàrin àwọn tápà náà. Àmọ́ kálukú náà ń jí ìṣe ní kọ̀rọ̀ yàrá ẹ̀ ni. Àwọn ní àti yóò bè yóò bè lọ́hùn lọ́hùn àbí sóńgà ó ẹ̀sìnga ẹ̀sìnga. Àwọn ìlú wọ̀nyí, àwọn onísùnà ti gbalẹ̀ gbogbo àwọn tá à ń sọ yìí ní gbùgbù láfíàjì pátìjì. Àwọn àfọ onísùnà ti wà ń bẹ̀ gan tí wọ́n jọ tápà gan. Orí tó lọ wá sí fáwọn tápà ni pé bí wọ́n bá ṣe súnà yóò ṣe dójú àmì pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Wáyé tí ẹ fi wá wà nílẹ̀ Yorùbá tó wá ń polówó ẹsẹ̀ ìyọnú ayé, ẹ̀yọnú tipa, òṣòlẹ̀ òṣòlẹ̀ yìí ṣèṣe èdè tápà ni, èdè Yorùbá ni. Eré burúkú tí Yorùbá ń polówó nù, wọ́n náà wá bá wọn polówó ẹ̀ lórúkọ ẹ̀sìn wa. Ẹ̀yàn yẹn mọ ìlú gan o. Tọ́ gbogbo ẹ̀ náà ká lè dákọ̀ tán. Mọ̀rúfù ọmọkùnrin tó pèrè ní ọmọ ọ̀dọ̀ àgbà yẹn tí àwọn èèyàn ń pè ní ọmọ ọ̀dọ̀ àgbà wọn, ọwá ìgbà tó pè mí wọlé, torí pé Facebook yìí, Ọlọ́run ní wàlàwàlà dafa'ullahi wàlàwàlà dafa'ullahi an-nasa ba'dahum bi ba'din la fasadatil ard. Ọlọ́run ní tí kì bá jẹ́ pé òun fi àwọn èèyàn kan máa fi dáàbò bóra ẹni, káwọn kan fẹ́ máa ṣìṣe, káfẹ́ síwàwù, káfẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé. Wàlàwàlà dafa'ullahi an-nasa ba'dahum bi ba'din la fasadatil ard walakinna Allaha zu fadlin 'ala al-alamin. Ọlọ́run ní tí kì bá jẹ́ pé àwọn èèyàn kan wà láti máa fi dìfẹ́ǹdì aburú tọ́pọ̀lọpọ̀ fẹ́ ṣe, ilẹ̀ ọba bàjẹ́, nǹkan ọba bàjẹ́. Facebook rọrùn gan, èèyàn lè ra dátà ₦200 kó sì gbé rẹ̀ ságbáyé, kó sì máa sọ tó bá wù. Ó lè sọ tó gbogbo bá nínú ilé wọn, àmọ́ ọ lè máa sọ, èèyàn lè tú rẹ̀ sí òhò, ayé sì máa wò ó. Èèyàn lè máa sọ nǹkan míì tó burú tó yẹn ká bí a bá ń délé ìwé yọkàn bínú Ọlọ́run gbẹ̀yìn ayé ẹ̀. But n tá a gbọ́dọ̀ fi jáde ni pé kọ́ ọ pé lẹ́sìn fáwọn èèyàn pé ìwọ gangan ló wà lójú ọ̀nà. Ẹni tó bá dákẹ́ fún mi kò ní bọ́lọ̀ ń pàdé dáadáa ni. Ọmọkùnrin yẹn ní kí ló ń sọ, mo wá bẹ̀rẹ̀ sí ṣàlàyé àwọn nǹkan tó sọ. Ọ wá ní òun máa ń wò yín gan o, òun sì máa ń wo Àfáà Saheed Shittu, ó ló máa ń wo prógrámù mi gan. Ẹ máa wọ́n sínú fracas o. Àwọn tani bá ń ṣe fracas fracas, kí ni ń jẹ́ fracas gan? Ẹ máa wọ́n sínú fracas yìí o. Rédíò pìrìsẹ́ńtà lóhùn, òun fẹ́ kọ́ níìsì lọ́wọ́. Mo ní ọba máa kọ́ níìsì, ọba máa bá níìsì ẹ lọ́nà. Níta bá bí ọ̀dà tó ọba gbàgbé, tó ọba ń bẹ lọ́nà láì bá wọn pé tí mo fi gbẹ̀yìn fún ọ, mo ní tá bá bí ọ̀dà, tá bá bí ọ̀dà ọmọ ọ̀dọ̀ àgbà lórí rédíò tó ti ń ṣe prógrámù yẹn, tá bá bí ọ̀dà, I say it again, tá bá bí ọ̀dà tó dá sí ọ̀rọ̀ Ìsìlámù bọ́ sí dá sí, tá bá bí ọ̀dà again tó sọ ẹgbẹ́ tí mo fi gbẹ̀yìn fún ọ nù. Ọ wá ní òun máa fọ́lọ̀ prógrámù mi gan. A padà wá jọ yí orí ẹ̀ síbi pé ṣèdáyìn náà máa ń sọ̀rọ̀ nípa lẹ́yìn náà sọ pé káfọ́ ká lu aláǹgbá. Mo ní tọ̀ ọ́ ti ẹ gbá àǹfààní lórí péèjì wéré gidi ọmọkùnrin yìí o. Èyí tó mú nìyẹn aláǹgbá yẹn, bóyá kàràbá jíjẹ ti dánwò ọmọ àkẹ́ àní fi Ọlọ́run lẹ̀. Ẹni tó bá fi irú Ọlọ́run lẹ̀, ìbínú Ọlọ́run ní wá lórúkọ ẹ̀sìn Islam. Ẹ jájọ gbọ́, ṣé kájọ gbọ́ ń tọ́ sọ àbí ẹ ti gbọ́ tẹ́lẹ̀? Ok, wọ́n ń béèrè fún account number. Bóyá ṣé kí n parí program kí tó tàjà account number ni àbí báwo? Account number bọ́ọ̀wù yẹn, Abu Amira Olóyè Ọlọ́yẹ àbí sọlọ́yẹ̀ mi kọ́ yẹn sá. Ọlọ́yẹ̀ mi náà ní ọjọ́ o, ọlọ́yẹ̀ mi, ọlọ́yẹ̀ gbọ́gbọ́ládà àbí Abu Amira Ọlọ́yẹ̀ tọ̀ ọlọ́yẹ̀ lè pọ̀ mọ́jà. Mo rò pé bóyá kí n bá program débi kan ká tó tàjà account number ni àbí ẹ jẹ́ kí n kọ́mọ́ dàbí pé bí ọ̀tọ̀ lọ̀rọ̀ tẹ́lẹ̀ fẹ́ sọ̀tọ̀ ní. Àti gbótélé Gbótélé, gbótélé ọ̀dà Kwara State ní gbótélé wà, kí ló dé? Gbótélé, gbóòdún, èmi náà gbóòdún, ìgbàwẹrẹ ha rárá, ọ̀nà ìtún yàtọ̀. Gbóòdún, ìgbàwẹrẹ, ayẹni, òkè, àwọn ìlú bẹ ní Kwara State, Òjòkú, mashallah, Ògbóndókò. Ẹ̀yin ọ̀rọ̀ tí Màrúfù ọmọ ọ̀dọ̀ àgbà sọ yẹn tọ̀, wọ́n ní ká jẹ́ ká gbọ́, ẹjá jọ gbọ́, káwá jẹ́ rí ẹ̀ ṣé mùsùlùmí làwọn eléyìí.
Kòkò dúdú lẹ́fọ́ fún ti jáde. Ẹ má dájọ́ ẹ̀sìn ilẹ̀ lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Kí làwọn ẹlẹ́sìn ìbílẹ̀ fi ṣe ẹ̀yin mùsùlùmí tó fi jẹ́ pé gbogbo ìgbà Ọlọ́run bá wa paná adẹ́bọrẹ́? Kí wọ́n lẹ̀ pẹ̀lú ẹbọ wọn. Lọ́jọ́ tí Ọlọ́run ó bá dájọ́ ayé, ẹjọ́ tí Ọlọ́run bá fẹ́ dá fún wọn, ṣé ìwọ ló fẹ́ dá fún? Ṣé báwọn ni wọ́n nìyá wọn tó bá yẹ pé ìyà ni wọ́n bá pàdé lọ́dọ̀ Ọlọ́run?
Ẹgbọ́n tó wí níbẹ̀rẹ̀, ah, ìyá, ah, kọ̀ọ̀kan yìí òun náà ní sọ̀rọ̀. Ó ní kí ló dé táwa mùsùlùmí tẹ̀ ìfà àwọn adébọ́lẹ̀, àwọn ẹlẹ́bọ́lẹ̀, ẹ máa ṣàdúrà pé Ọlọ́run ó paná adébọ́rẹ́ sí ẹ̀yin lẹ́fẹ́ fi ìyá rẹ̀ jẹ wọ́n lálẹ́ kìámà ni.
Kí ló kàn án pẹ̀lú eléégún? Kí ló ń tàbùkù eléégún fún? Ta ni a fẹ́ wo ìran kìíní, ìran kejì, ìran kẹta, ẹ̀dẹ́ ìran márùn-ún tá à ní báwọn ẹlẹ́sìn ìbílẹ̀? Ẹlẹ́sìn ìbílẹ̀, àwọn oníṣàngó, àwọn eléégún, àwọn ọlọ́bàtálá, àwọn ọlọ́ṣun, ẹ lè pa wọ́n rẹ́, torí ẹ̀yin tẹ̀ ń fẹ́ pa wọ́n rẹ́, ẹ sì ń kọ́ṣe ìwà wọn. Ohun tí wọ́n ń ṣe, èyí tó dánú nǹkan tí wọ́n ṣe, sì ń kọ́pì ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n ń ṣe lẹ̀ ń kọ́pì. Kẹ́ ẹ lè mọ̀ wípé ẹ̀yin gan ò mọ̀. Káṣẹ́nu kọ́kọ́rọ́ sọ ni ẹ̀yin tẹ̀ ń pè ẹ fẹ́ pa àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ rẹ́, ẹ̀yin gangan ló yẹ ká parẹ́ dànù. Àbáláyé lèdè Yorùbá tá à ń sọ. Ẹ̀sìn tẹ́ gbà wá fún wa láti orílẹ̀-èdè Saudi Arabia, yìí Kìrìsìtẹ́nì láti Roman, ẹ̀sìn Kìrìsìtẹ́nì tẹ́ gbà wá. Ẹ ṣe máa fi kó jẹ́ pé Lárúbáwá làá máa fi ṣe gbogbo nǹkan tá à ń ṣe. Kí ló dé tẹ́ ẹ ṣe mú Yorùbá wọ̀ bẹ̀? Nígbà tí ẹ bá kírun tó ẹ ṣe ń fi Yorùbá ṣe àdúrà, ẹlẹ́sìn ìbílẹ̀ ló ní Yorùbá. Saudi Arabia, ẹ̀mìdì tí wọ́n ń sọ kò ṣe jẹ́ èdè wọn fi ń ṣe gbogbo nǹkan. Tẹ́ ẹ bá débi wọ́n ti ń sọmọ lórúkọ, nígbà tẹ́ ẹ bá kéwú díẹ̀, ẹ ṣe ń fi orin ṣe ní èdè Yorùbá. Adébòwò pé lọ orin yẹn náà, èdè Lárúbáwá ló yẹ kẹ́ ẹ máa fi kọ́. Tẹ́ ẹ bá fẹ́ pa wọ́n rẹ́ tán, gbogbo nǹkan tí wọ́n ń ṣe lẹ gbọ́dọ̀ parẹ́, kò gbọ́dọ̀ jẹ́ wọ́n sin Ṣàngó sí nǹkan kan.
Ṣé ọ̀rọ̀ tó ń sọ yìí, ṣé ó kílíà sẹ́yìn èèyàn sá? Ṣé ẹ̀yin èèyàn ń gbọ́ dáadáa? Ó mú àwọn kan wá, ó kọ́kọ́ ń fìdí ẹ̀ múlẹ̀ náà pé Adéfowópè táwọn èèyàn máa ń wí. Ẹ̀yin èèyàn mùsùlùmí gidi wo torí ẹ̀ pé tọ́mọ tí wọ́n ń pè lẹ́sìn ló máa ń sọ pé Adéfowópè lọ́mọ wa ń jẹ́, bí kì í sàwọn ará yín, àwọn àfọ oníjàlá bí àwọn oníbídí, àwọn alásàlátù, Adéfowópè lọ́mọ àwọn ń jẹ́. Ẹ lè gbọ́ lẹ́nu àfà tó nítumọ̀, àfà onísúná, ẹ lè gbọ́ lẹ́nu ẹ̀ láyé. Àwọn èèyàn ní kí n stop ẹ̀. Ah, mo rò pé ká gbọ́ ni o. Ẹ̀yin ẹ jẹ́ kí n wo síra wọn. Ẹ̀yin èèyàn, bóyá kí n ka comment èèyàn tó bá ní ká gbọ́, àbẹ́yìn èèyàn tó bá ní kí n stop ẹ̀. Ẹ̀yin, ṣé ká gbọ́ síwájú, ká gbọ́ ohun tó wí tán, àbí ká stop ẹ̀ bẹ́ẹ̀? Torí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kan bẹ́ẹ̀. Eléyìí ní òótọ́ ọ̀rọ̀. Kọ́lá wọlé kọ́lá, òótọ́ ọ̀rọ̀ níta ní sọ. Ṣé mùsùlùmí sì ni wọ́n àbábọ̀rìṣà? Ká gbọ́ síwájú ni àbí kí n stop ẹ̀ bẹ́ẹ̀? Wọ́n ní ká gbọ́ ohun tó wí tán, ẹja gbọ́ ọ, torí mo fẹ́ ká jọ gbọ́ ni, ká jọ wò pé ṣé mùsùlùmí làwọn eléyìí. Torí àwọn yẹn padà ń comment dé, wọ́n ní kọ́dà bóyá wọ́n ní ìmọ́lẹ̀ àdínní àbí nǹkan ni wọ́n ní wọ́n fi jẹ́ níbì kan, wọ́n ní wọ́n fi jẹ oyè kan nínú ẹ̀sìn gan lẹ́ni tó wọ́n ní ká má stop pé ká play ẹ̀ tán tọ̀.
Nìkan ẹlẹ́sìn ìbílẹ̀ ló ní èdè Yorùbá tẹ́ ń sọ. Ẹ fi lè pẹlẹ́.
Ó ní ẹlẹ́sìn ìbílẹ̀ ló ní èdè Yorùbá tá à ń sọ. Ẹ̀yin èèyàn, ṣé bẹ́ẹ̀ ni?
Ẹlẹ́sìn ìbílẹ̀ rẹ̀ a sì ń lò nínú àṣà wọn, àṣà ìwọṣọ. Bàbá ìmáàmù, àáfàá, kí ló dé tẹ́ ẹ bá ń lọ sóde, kí ló dé tẹ́ ẹ ń wọ agbádá? Ṣẹ́yìn ní lágbá? Ṣé Saudi Arabia ṣé agbá, ṣé wọ́n wọ agbádá ń bẹ̀ ni? Ṣé bí jàlábíà pẹ̀lú ẹlòmíràn ni wọ́n wọ̀? Kí lẹ̀ ń káṣá àwọn níta aṣọ sí? Ẹlẹ́sìn ìbílẹ̀ ló lágbádá wíwọ̀. Ẹ yé káṣá àwọn, ẹ fi wọ́n sílẹ̀ láàyè wọn. Tẹ́ ẹ bá fẹ́ pa àwọn ẹ lọ́n bá pa ní adébọ̀rẹ́. Kí ẹ dúró sórí jàlábíà tẹ́ ẹ ń wọ̀ yẹn nìkan àti àlùkìmbà. Ẹ má káṣá àwọn ní ti aṣọ wíwọ̀. Ẹ wá lẹ fẹ́ pa wọ́n rẹ́, ẹ sì ń ṣojú kòkòrò àwọn nǹkan tí wọ́n ń ṣe. Ẹ lè pa wọ́n rẹ́, mo fẹ́ bá yín sòótọ́ ọ̀rọ̀.
Ìgbà tó pè mí wọlé, ìgbà tó gbọ́dọ̀ débi báyìí, mo ní ọ̀ ń lọ àwọn kankan tí ò lọ papọ̀ mọ́ra wọn nípa ẹ̀ ń kásá àwọn ẹlẹ́sìn àbáláyé, àwọn ẹ̀ ń bá wọn wọ agbádá. Mo ní sẹ́ Yorùbá ló ní agbádá gan ni?
Ó ní ta ló wá lágbádá mọ̀ ní ah, ìgbà tí agbádá Yorùbá níyì dáadáa nísìn gan nígbà tí Yorùbá ṣẹ̀ṣẹ̀ fagbádá wíwọ̀ gan kẹgbẹ́ tàwùsà. Àkọ́kọ́ náà, eléyìí ò tiẹ̀ lọ nípa tìran tèdè, kò síran. Ókè, agbádá táwọn ará Sudan wọ̀, táwọn ará Mali náà ń wọ̀, àwọn ará Burkina Faso, àwọn ará táwọn náà jẹ́ Áfíríkà táwọn náà ń wọ agbádá yẹn, ṣé àwọn tí Yorùbá náà ni wọ́n dá tiwọn náà? Mo wá rí i pé ọkùnrin yìí sọkùnrin qualify gan kó tiẹ̀ máa kó kíru rẹ̀ máa jẹ́ rédíò presenter, pé kílè yìí máa kó máa ka news gan, torí pé ẹni tó fẹ́ ka news ó gbọ́dọ̀ jẹ́ni tó lajú. Kílè yìí máa dà pọ̀ ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ gbógun tàwọn ẹlẹ́bọ ẹ̀ ní bá wọn wá gbádá mọ́ ni àwọn náà lágbádá yìí máa wọ jàlábíà. Ṣe mọ̀ pé yàtọ̀ fún káàtì ẹ̀ kọ́kọ́ sọ pé bóyá eléyìí ṣé mùsùlùmí ni ó yẹ ká kọ́kọ́ kàtígórì àwọn òpònú lélẹ́yìí gbọ́dọ̀ wà. Ó wá nílò aṣọ wo Yorùbá máa wọ̀ mọ́? Yorùbá nípìnlẹ̀, aṣọ tí Yorùbá máa ń wọ̀ gan ni ẹsìn kí dànsíkí oníkẹ̀mbẹ̀. Ṣòkòtò Yorùbá kì í tólẹ̀. Ẹ lọ wo gbogbo àwọn fídíò táwọn yẹn máa ń sọ láwọn, ẹ lọ wo sí Yorùbá tá bá sọ àwọn Yorùbá yìí, wọ́n wọ kẹ̀mbẹ̀, wọ́n wọ síkí. Ìgbà tó di pé Yorùbá tẹ̀síwájú ló di pé Yorùbá wọn wádàmbàrí, Yorùbá náà ránṣọ gíní, wọ́n fi ń rágbádá. Ókè, ẹjẹ́ kẹ́nẹ̀ kan fi agbádá àti àràwọ̀ Gàmbàrí, kẹ́nẹ̀ kan fòfin rántí ẹ̀ káwọ́ ta ló yá ìjù. Ẹ mọ̀ ẹ̀ka agbádá òfì kẹwàá kátiwá Gàmbàrí, kẹwàá wò ìwò ló rọrùn jù. Káwá mú nínú àṣà Haúsá, káwúsá wá ní òkè o, àwọn làwọn lásọ o, ẹ̀ẹ́dẹ́ bá ti lè bá wọn ṣẹ̀sìn àwọn o. Abọ̀rìṣà ọba kó aṣọ agbádá sọ́rùn ní north nílẹ̀ Haúsá. Mọ́gàjí ìlú mi tó bá jẹ́ Christian, òun yóò sì wọ agbádá, yóò sì dé fìlà, yóò rò pé mùsùlùmí ni. Fìlà màkàrí àtọ́ ẹ pé ní táyì tó máa wò pé ah, yóò sì wọṣọ wá Gàmbàrí tó nítumọ̀. Wọ́n jọ sí mítìnì ni, Christian sì ni, kẹ́ ẹ tó mọ̀ pé Christian ni, torí pé ìṣe kálukú ni, àṣà ni, tó jẹ́ pé ẹnìkan ò lè kọ́ sọ pé òun ló ní agbádá káwọ bùbá. Ìyẹn wá ní pé Yorùbá ló ní ẹ filẹ̀ fún wọn. Ẹ̀rù pọ̀ nílà káyì rárá. Ọmọkùnrin yìí kò sínú àwọn kàtígórì yẹn tó nílà káyì rárá, kò sínú ọ̀làjú rárá.
Orúkọ tí àwọn orúkọ táwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tí wọ́n ń lò tí wọ́n fi ń pe Ọlọ́wọ́n ọba wọn, kì í ṣe pé wọn ọmọ Ọlọ́wọ́n ọba. Àwọn nǹkan míì tí wọ́n tó ń pè lọ́tún lósì lẹ́sìn rí wọn sẹ́lẹ̀bọ.
Ọlọ́run gan sọ ní Al-Qur'ani pé tẹ́ bá bí àwọn abọ̀rìṣà, Ọlọ́run gangan sọ nínú Al-Qur'ani pé tẹ́ bá bí àwọn abọ̀rìṣà wípé ta ló dá wọn, wọ́n ní Ọlọ́run ló dá sánmọ̀, ló dálẹ̀. Ọlọ́run wa ní wọ́n bá mi bí wọ́n lè rí kí ló dé tí wọn ò fún mi níjọsìn ni. Àwọn abọ̀rìṣà náà mọ̀ pé Ọlọ́run ló dáyé, ló dá sánmọ̀, wọ́n mọ̀ pé Ṣàngó kọ́, agbára Ọbàtálá kankan ọ̀dà, but n tó ń bí Ọlọ́run ọba nínú ni pé wá ìtẹ́ mọ̀ pé Ọlọ́run ọba ló dá yín, ò ní ṣèjẹ́ mu, wá ìtẹ́ ẹ̀ máa sìn.
Kí pásítọ̀ kan wá sọ fún mi kí ni wọ́n pè lÓlódùmarè. Àwọn Yorùbá ẹlẹ́sìn ìbílẹ̀ ló ní Olódùmarè. Ṣé Olódùmarè ní Lárúbáwá ń pè é?
Ó ní àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni wọ́n mọ olódù tó máa rì. Kí ni a rì? Kí ni odù? Ok, kí nǹkan kan sọ gbogbo àwọn Yorùbá pọ̀ kájọ máa pe Allahu ní pé òun ni Elédùmarè, pé Ọlọ́run, pé Ọlọ́run olóhun gbogbo ayé. Ìtumọ̀ Ọlọ́run náà nìyẹn o, olóhun gbogbo. Ìtumọ̀ Allahu náà dẹ̀ nìyẹn pé ẹni tó dá ohun gbogbo. Ok, káwá translate èdè Allahu yẹn pé kí ni orúkọ tá a lè fi qualify Ọlọ́run o, pé Ọlọ́run olóhun gbogbo, wọ́n sọ̀tì ẹ̀ ló fi di Ọlọ́run, wípé àjọ wa ń pè papọ̀ ní Ọlọ́run. Ìyẹn wá ti wá jọ pé tẹ́yìn bá fẹ́ gbé mùsùlùmí, ẹ má bàa pè ní Ọlọ́run mọ́ o. Ẹ̀kejì ní Elédùmarè gan, pé Elédùmarè tó bá jẹ́ pé tí wọ́n mí nìyẹn náà ni pé Ọlọ́run náà ni wọ́n gbà lérò pé ẹni tó dáyé tó dọ́run náà ni wọ́n ń pè ní Elédùmarè, kájọ máa wá pè. Ìyẹn ti wá di pé bóyá àá filẹ̀ fún yín. Ìwọ tó ń sọ̀rọ̀ yìí, mélòó ni fámìlì ẹ̀ nílẹ̀ Yorùbá? Mélòó ni ìdílé tí wọ́n bá ń kílèmù pé àwọn fámìlì yìí tẹ jábọ̀rìṣà, àwọn ni wọ́n ní èdè Ọlọ́run, àwọn ni wọ́n ní kíni? Mélòó lẹ́yìn nínú ìran Yorùbá tí wọ́n bá yọ gbogbo àtìlẹ́ ìyá rẹ̀ àtìlẹ́ bàbá ẹ̀ kúrò nínú ìran Yorùbá pẹ̀lú tó so gbogbo Yorùbá pọ̀? Tí wọ́n bá sì ń sábà fún Yorùbá ní sábà sábà fún bọ́dì sàní sọ́kọ́ fún àlùbáríkà sísẹ́ rẹ̀ yóò ní olóòní àmì ẹbí léèrè kí ló túmọ̀ àlùbáríkà. Ọ wá di pé kí ni àlùbáríkà ìsìnbílẹ̀ Lárúbáwá ni wáyé tí fi ń sàmì tó ń pọ̀ lọ́ọ́ ti mọ̀ pé tí wọ́n ń wí ni pé ìbùkún, pé kọ́ lọ́ọ́ ń bùkún orí òun. Tàbá wí kìíní sàwọn ni ẹ máa gbé kìíní lọ síwájú ń bẹ̀, gbé síwájú ń bẹ̀ wájú. Èdè Lárúbáwá ni Yorùbá náà yá nínú àwọn èdè náà míì nínú èyí tí Yorùbá yá nínú èdè Lárúbáwá lọ́pọ̀ jù. Tí a bá yọ nǹkan tí ń jẹ́ Lárúbáwá kúrò ní èdè Yorùbá, láwọn nǹkan tí Yorùbá yá tí ń jẹ́ Lárúbáwá wọnú ọ̀pọ̀lọpọ̀ èdè gan, ó wọnú Haúsá, Ń bẹ lédè tí Tápà bá ń sọ lágbáwá ni, tí Yorùbá náà wá pọ̀ gan. Kò ní ìdí kí n translate àbí kí lè translation? Òkè kí lè mí, kí lè mí apá Adéyẹmí àyìn, kí lè mí ẹ̀kọ́ comment yẹn dáadáa.
Saudi Arabia, ṣé wọ́n mọ tó ń jẹ́ Olódùmarè? Ṣé bí Allah ni wọ́n ń pè tiwọn? Kílẹ̀ yín sì ń gbàdúrà débi ẹ̀ ń pe Olódùmarè yìí sí? Ọlọ́run, Ọlọ́run ẹni tó ní ọ̀run.
Ìtumọ̀ Ọlọ́run ẹni tó ní ọ̀run kọ́, Ọlọ́run olóhun gbogbo ni. Kì í ṣe pé ẹni tó bá rọ ẹgbẹ́ Ọlọ́run ló lọ́run, ta ló wá láyé? Àwọn míì máa tú Ọlọ́run ẹni tó yẹ pé ó lè hùn yẹn. Olóhun gbogbo ní Yorùbá ní mínì. Determination àwọn tábí ń pè ní Ọlọ́run ni pé olóhun gbogbo, olóhun gbogbo. Ọlọ́mọ mi, èdè yìí kájọ wá jọ fún, kájọ wá jọ Ọlọ́run tó dáyé tó dọ́run, kájọ wá fún ni, káwá kájọ wá máa yí àlò pé Allahu, pé àbá pàdé náà àlùkò àpọ̀lọ̀ ń pèrè ní Allah. Òkè àtọ́ wá pè ní Ọlọ́run, kò dẹ̀ tako ní tí a ní mímì pẹ̀lú Allahu náà. Ẹ má ti pè mí náà, kí ló ń ṣẹlẹ̀? Sẹ́yìn fẹ́ dá sí ọ̀rọ̀ ni àbí mo wà lórí
Alexa.
Wà lórí, mo wà lórí program ní sẹ́fẹ́ dá sí ni.
Ah no, mo fẹ́ pè yín fún ọjà ní, bóyá màá pè yín later.
Ẹ pè mí.
Alhaji Ahmed ló sọ̀rọ̀ láti Amẹ́ríkà.
Ah, kí ló dé? Ajá Ahmed.
Kọ́lọ̀ ṣáàánú.
Ah, ah, ah. Ẹgbẹ́jọ́ mẹ́ta.
Ìjọba parí.
Ọ̀dà tí bá ti parí, bóyá ẹ pè mí padà the next láti di 4:30 Nigeria time.
Ok, alright, màá pè yín.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Màá pè yín. Alright, sir.
Salaam alaikum. Ẹ má bínú o, ibi àbá ibi kíní kalẹ̀ àti jẹ ní o.
Èdè Saudi Arabia, Lárúbáwá nìkan lẹ́ẹ̀ máa fi. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ló ní Ọlọ́run Olódùmarè, Ọlọ́run Olódùmarè, ẹ máa ẹ̀kọ́ jẹ ìrẹ Ọlọ́run wa Olódùmarè. Kí lẹ̀ ń pe Olódùmarè yìí ń sí? Ẹ ṣe fi mọ sórí àlà tẹ̀ ń pè wọ́n, ẹ má dájà ìsìnlẹ̀ lásán fún yín.
Torí rẹ lọ pé.
Bẹ́ẹ̀ ní kọjọ́ tọ́lọ́run bá ṣe ìdájọ́ ayé, yóò wà ní ìwọ dúró sẹ́gbẹ́ ọ̀tún, dúró sẹ́gbẹ́ òsì. Ìwọ tó.
Sẹ́rí ọ̀rọ̀ tó ń sọ yìí? Sẹ́ni kí ẹ máa sọ̀rọ̀ nígbà mi, kí ẹ máa sọ̀rọ̀ nípa bí ẹ̀sìn ṣe rí gangan. Kí ẹ wá ní ẹ máa sọ̀rọ̀ nígbà tí ẹ ní pa Elédùmarè, ẹ máa sọ̀rọ̀ nígbà tí ẹ bẹ̀bẹ̀ jọ́nà tó lọ́wọ́ bá dájọ́. Wáì tí wọ́n fi wá, tí wọ́n náà fi wá ègéṣì tèmi náà sọ? Ntẹ́mi ń sọ pé olórí ibú ni gbogbo àwọn abọ̀rìṣà. Tó bá jẹ́ pé ká máa sẹ́fà, kájọ máa bọ̀rìṣà lẹ́ ń pè fún wa ní ìṣẹ̀ṣe Yorùbá. Mo ní gbogbo tẹ́ ń pè ní ìṣẹ̀ṣe fún wa, mo lórí burúkú ẹni tó bá máa bá wọn bọ̀ṣà. Wáyé tẹ́yìn náà fi lè máa tákù mi pé wáyé tí ń gbìjà Ọlọ́run, ẹ̀yin náà Fèmí náà lẹ̀. Èyí tí wọ́n ń wí yìí, ṣé wọn náà jẹ́ pa Ọlọ́run? Ṣé pa tó Ọlọ́run Elédùmarè tó dá gbogbo ayé gẹ́gẹ́ bí ìgbàgbọ́ Yorùbá pé Elédùmarè òun náà ló dá gbogbo ayé, àbí pé àwọn náà dọ́lọ́ mọ̀ wọn aláwọ̀ àbọ̀rìṣà lẹ̀ Yorùbá, àwọn èsè káfìrí, àwọn kọ́ni káfìrí tọ́lọ́run bá ń wí tọ́lá àwọn dọ́lọ́ mọ̀ ìkàkọ́lù yìí.
Ọmọ tó bá níwájú Olówó. À ń bẹ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, à ń bẹ wọ́n níṣẹ́. Mẹkáníìkì tó ń bẹ̀rẹ̀ tó mọ́tò ìṣe ẹlẹ́sìn ìbílẹ̀. O ò ṣe sọ wípé ẹni tí ó bàbá mi tó mọ́tò mi ṣe, mùsùlùmí ló gbọ́dọ̀ jẹ́, Kìrìsìtẹ́nì nìkan ló gbọ́dọ̀ jẹ́. Kí ló ń bẹ̀ ẹ́ níṣẹ́ fún? Ó mọ̀ bóyá ó ṣe ẹ̀bọ òṣà ìtàn ìwà pẹ̀pẹ́ mọ́tò ẹ̀ náà. Ẹ̀yin mùsùlùmí, ẹ mú ẹ̀rí ẹ̀ wá nínú àlùkìyáni.
Sẹ́ni tó dàpọ̀ yìí, n tó ń dàpọ̀ yìí wípé ẹ̀ ń bú àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, ẹ̀ ń sọ pé ẹ̀ ń pè wọ́n lẹ́lẹ́bọ. Ǹjẹ́ wọ́n mọ̀ pé bóyá mẹkáníìkì tó fẹ́ bọ́ tó mẹ́tò ẹ̀ sí, wọ́n ṣẹ̀ṣẹ̀ kúrò nídìí ó sáré ni, kò sí ìtọ́ka wọ̀ mọ́tò bàjẹ́, yóò ra crankshaft sára mọ́tò, yóò ọ̀fun lówó, yóò lọ́dọ̀ àwọn yíbò, yóò lọ bọ́, yóò bọ̀ ra, yóò ra plug sí mọ́tò ẹ̀, ọ̀fun lówó. Ṣé ìyẹn ṣẹ̀ṣẹ̀ di pé wọ́n rẹ̀ gbẹ̀ bọ̀sà? Òòṣà bíbọ ní nǹkan tí ẹ fẹ́ twist làákàyè yẹn, ẹ fẹ́ twist ọpọlọ ẹ̀ kó ní orí sè sí oní belief muamalat. Ìjẹ́ mùsùlùmí ní ẹ̀sìn wa, belief táwa nílò àwọn fi ń jẹ́ mùsùlùmí. Muamalat ni wípé ok, ẹnìkan qualify nípa doctor ni, ó lè gún yà lábẹ́rẹ́, ọmọ ibi tó ti lè tí abẹ́rẹ́ ti lè wọlé sí ọlá tó ní Philippine rárá, abẹ́rẹ́ yẹn ọdẹ̀ ṣiṣẹ́. Ẹnìkan wá pè rẹ̀ ní mùsùlùmí, àmọ́ ó lè gún ọ lábẹ́rẹ́ kábẹ́rẹ́ gọ́mọ láǹdì, kọjá professional lọ́nà ẹ̀bẹ̀yẹn nìyẹn. Mùsùlùmí yẹn, ọmọ ìyá nìwọ rẹ̀ nínú ẹ̀sìn, ẹni tó fẹ́ gún ọ lábẹ́rẹ́ òun, ok, torí pé ó ń da kíní yẹn pọ̀ wípé ẹ̀ ń bẹ̀ wọ́n níṣẹ́, ẹ̀ ń ṣe kíní kan, àjọgbáyé mi náà. Aṣọ tí mo wọ̀ sọ́run yìí, wọ́n kà jẹ́ gbàdà bí àní ọ̀rọ̀ ọ̀rọ̀ kọjá pé mùsùlùmí kan kọ́, mùsùlùmí gan kọ́ lọ́rùn, òun kọ́ ló design, òun kọ́ ló hun, òun kọ́ ló tèmi ni pé Facebook tá à ń lò yìí, ṣe bẹ́ẹ̀ ni tó create ẹ̀ kì í ṣe mùsùlùmí. Ok, àwa wá, ó wá ń tà fún wa, ó ń gbowó lọ́wọ́ wa, kò jẹ́ tiẹ̀ mọ́, péèjì mi yóò jẹ́ tiẹ̀ mọ́ báwọn. Tọ́ lẹ́yìn pé irú àwọn gbèsè àti fi lé pé nǹkan báyìí má polú ẹ̀ lórí ẹ̀, Mọ́ sí nǹkan báyìí wọn fẹ́ tọ̀. Tẹ́ bá wá sí wọn lè dìín lọ́wọ́ mú fún gbèdéke iye ìgbà kan. Facebook yìí, mùsùlùmí wá ń lò ọ́, download Facebook, ọ ní account, ọ ní page, ọ ń lò. N tí Ìsìlámù tiẹ̀ fẹ́ gbéyàwó ni pé ok, ẹni tó ṣe kíní kì í ṣe mùsùlùmí, àmọ́ kí ni wọ́n fẹ́ lò fún? Sẹ́bàwọn kan lò tó fi ń blog, wọ́n fi ń blog àwọn èèyàn, àwọn kan fi túnà sílẹ̀ àwọn èèyàn, wọ́n fi ń ṣe yahoo, wọ́n fi fóònù ṣe yahoo, wọ́n fi ń ṣe. Mùsùlùmí wá ń lò. Tó bá fẹ́ post nǹkan, tó bá fẹ́ share program kan, yóò jẹ́ pé nǹkan tó relate mẹ́sìn yẹn, tó jẹ́ pé tó bá kú at any time, kò ní jẹ́ ìbílẹ̀jọ́ bú fún ọ lálẹ́ kìámà. Ń bẹ̀rẹ̀ sí ti wọlé mẹ́rin, ẹ̀sìn wọlé sórí pé bẹ́ẹ̀ wò la ṣe fẹ́ lò fóònù. Kò sí ìtọ́ka wa pẹ̀lú pé àwọn tó ṣe wọn kì í ṣe mùsùlùmí. Àwọn ń lo làákàyè tí wọn láti tajà fún wa. Làákàyè kọ́ lè lò tó mi náà fi rí mo fi rà. Kálukú ló ní oore tọ́lọ́run ṣe fún un. So ti yé báyẹn, torí pé bẹ́ẹ̀ ṣe ń dà pọ̀ àwọn ẹ̀yin ẹlòmíì máa sọ àwọn ọ̀rọ̀ kan, ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń gbà lórí Facebook, ṣé mùsùlùmí ló ní Facebook ni? À kí ló à ní Nàìjíríà ń bí ọ máa jẹ́ fún àwọn Ìgbò sọ̀rọ̀ sọ̀rọ̀ béèrè pé ẹni tó bọ̀rọ̀ gún fùfú fún ọ bọ̀rọ̀ jẹ́ mùsùlùmí tó fi ń jẹ. N tá a bá lo Facebook fún la máa jẹ́jọ́ lórí ẹ̀. Mọ́tò àjọra ni òyìnbó ṣe, wọ́n gbé làákàyè tí wọ́n kalẹ̀, wọ́n ṣe. Ókè, èmi náà wá lo làákàyè, mo fi kówó jọ, mo fi rà. Ntọ́ wá kù ni pé ntí Ìsìlámù fẹ́ gbéyàwó ni pé kí ni mo fẹ́ máa lo mọ́tò fún, níbo là ń gbé mọ́tò lọ. Àmọ́ nípa pé ìyá bọ̀rìṣà àwọn náà ń ṣe, wọ́n ń ṣe, ó lè jẹ́ mẹkáníìkì, ó lè jẹ́ plumber, ó lè jẹ́ plumber, ó lè jẹ́ kinní kan, wàhálà ayé tiẹ̀ kò bá àjà kó gbé.
Níbo la ti rí oyè balógun mùsùlùmí, jagunmólú mùsùlùmí, sàrùmí mùsùlùmí, bóyè ìbílẹ̀ ni?
Gbogbo nǹkan wí yìí, àwọn èèyàn yìí yòókù tí wọ́n jẹ́ ń jálà bí lọ́yẹ̀kọ́ dájú ọ̀rọ̀ kọ jagunmólú àdínì, sàrùmí mùsùlùmí, balógun mùsùlùmí, ẹ̀ lérò ní súnà kakọ́ fẹ̀yìn ẹ̀jẹ̀ yá àdínì. Ẹ̀kejì, káfẹ̀yìn ẹ̀jẹ̀ balógun, ipe balógun akíkanjú, tùràkì àdínì, sàràkí àdínì, kánú wọ́n tiẹ̀ fi jẹ́ orúkọ yẹn gangan kò yẹ, kò tí ì dìjà pé bóyá ká filẹ̀ fáwọn ẹlẹ́bọ, fáwọn ẹlẹ́bọ ni wọ́n ní balógun. Ogun balógun ti bo káfíyàn jẹ balógun, káfíyàn ìyẹn ò sí lára ẹ̀sìn wa o. Àmọ́ torí pé bóyá wọ́n wá yá balógun lò wípé wọ́n fìyàn jẹ balógun àdínì, pé ẹni tó jẹ pé tí agbátẹrù lórúkọ ẹ̀sìn, gbogbo ibi tí nǹkan bá ti fẹ́ bàjẹ́, táwọn èèyàn kan fẹ́ mú nǹkan kan mẹ́sìn, yóò dìde sí, yóò gbárùkù tì. Àwọn ní ẹ̀yin wá ní balógun nílànà àtẹ̀bọ, balógun oyè ìlú, ẹni tó jẹ́ pé òní ó sígun, àbí òní ó fún ọba ìlú ní mọ́gàjì ìlú ní, àbí ọba ìlú ní pẹ̀tọ́ àwọn kan sígun bọ̀, òun ni olórí ogun, olórí kíní kan sẹ́yìn àwọn ìyẹn ájúmọ̀ bẹ́ẹ̀ yà bọ̀rìṣà lẹ́nu. Àwọn àlúyòkù náà tí wọ́n kì í ṣe ilẹ̀ Yorùbá, àwọn náà ní àwọn akíkanjú ológun wọn láwọn, àwọn náà ní balógun, àwọn orúkọ balógun kọ́ làwọn ń pè, àwọn náà fún ní, àwọn náà ní táìtù táwọn náà fún wọn. Pé wọ́n àwọn kan wá jẹ́ oníbídìí ara yín, àwọn lásàlátù, wọ́n fáwọn èèyàn ní balógun, àwọn fìyẹn jẹun ní o, wọ́n scam àwọn èèyàn ní o. Balógun àdínì, ìyá lásàlátù, ìyá àdínì, olè ni wọ́n ní o. Gbogbo ẹni tó bá sì fún ìyá àdínì tó náà gbà ọgọ̀, ẹni tó fún ìyá àdínì ọ̀sì gbà ìyá súnà, wọ́n fẹ́ wúyè fún ọgọ̀ ní ọgọ̀. Ilẹ̀ Yorùbá ní kíní ti wà, kò sí gbogbo ìlú mi. Bí wọ́n bá sì ní sẹ́ndì ẹ̀sìn níbi tí wọ́n ti fẹ́fẹ́ nìkan jẹ ìyá àdínì, wọ́n wá ní wọ́n fẹ́ wúyè fún ẹ, sẹ́ndì líǹkì fídíò ẹ̀sìn mi ní gbogbo ayé. Mi ò tí ì rí tèmi, mi ò tí ì bá pàdé tèmi. Láti jẹ́bà tẹ́sí fi gbé gbogbo ilẹ̀ Haúsá pátá ẹ̀ lórí ibìkan tí wọ́n fẹ́fẹ́ nìkan jẹ ìyá súnà, wọ́n ní wọ́n fẹ́ wúyè fún balógun àdínì. Tẹ́ ẹ bá rí gbogbo yìí, Yorùbá ni láti dúpọ̀ àwọn èèyàn, láti gbá àwọn èèyàn lójú, láti so mọ́lẹ̀ pé ànínú ẹgbẹ́ wa ìyá fún ọ lóyè. Gbogbo àwọn ẹgbẹ́ yìí yòókù náà ń ṣe ńlá wa náà ń sọ pé kò sí lára ẹ̀sìn wa. Àmọ́ náà wọ́n la Yorùbá lójú, Ọlọ́run la Yorùbá lójú o. Ẹ̀sìn tó jọ tó sọ gbogbo àpọ̀ wọn á fọwọ́ jẹ ìyá àdínì, ìyá súnà, wọn làwọn fẹ́ wúyè. Ìwọ náà wá jágele, èèyàn bóra ẹ̀fín jẹ́ ìyá súnà. Gbogbo àwọn tó ń gbálẹ̀ mọ́sálásí, tí wọ́n ń pọnmi sí mọ́sálásí, tó jẹ́ pé mọ́sálásí wọ́n mọ, wọn ò ní fi mọ́sálásí lẹ̀ fún gbà kan, bí mọ́sálásí ó sì máa mọ́ lọ́jọ́ wọn lógún, wọn ò ní fi wọ́n jẹ oyè kankan ní mọ́sálásí àfolówó. Ilẹ̀ Yorùbá lè wọ́n ti máa lọ bá wọ́n máa lọ bá yàn lẹ́pẹ̀ jọ, ẹ dákun, nínú ẹgbẹ́ wa fẹ́ fi yín joyè. Tó wọ́n tún máa béèrè pé níbo lẹgbẹ́ yín yẹn wà? Yàní ẹ mọ́ ní sáìdì Ìkòròdú ni ìjọba bá ti ń bọ̀ wá ẹ̀yìn ok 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 ok, mo mọ ẹgbẹ́ tó ń gbọ́ òtí ẹ̀ mọ̀ pé wọ́n ti ẹ̀ wà rárá. Ó lè wọ́n kàn scam àwọn èèyàn tọ̀. Ọlọ́run kó tún wa sí lá.
Ẹlẹ́sìn ìbílẹ̀ ló ní balógun nínú oyè, àwọn náà ní balógun, balógun àdínì kúlẹ̀ tí jagunmólú àdínì tó wà. Ṣé ní Saudi Arabia, ṣé wọ́n jẹ balógun àdínì? Ṣé wọ́n jẹ jagunmólú àdínì? Ẹ̀ ń múlò nínú àṣà àwọn ẹwà bẹ́ẹ̀ kọ̀dọ̀ ẹ̀ mọ̀ wọn. Sàrùmí àdínì, Ṣé oyè Saudi Arabia ni? Ẹ jọ ẹ má ẹ yé tàn wá mọ́ ojú ti là bí àṣẹ ìgbìlà. Balógun àdínì, Jagunmólú àdínì, Sẹ́ríkì àdínì, ṣé oyè Saudi Arabia ni? Ẹ mú wọnú ẹ̀sìn, ẹ wá tún fẹ́ condemn ẹ̀sìn wọn. Ìyá bá yín ṣe ìtújú òótọ́.
Òótọ́ ọ̀rọ̀ ló ń sọ.
Àdínì ló ń dún lọ́wọ́lọ́wọ́. Bànújẹ́ àti
Ah, ó pèrè àbí kìnìkan, ó ní Sàràkí àdínì àbí nǹkan ló ń dún lọ́wọ́lọ́wọ́. Ah, ó pèrè ló kọ̀ọ̀kan jọ dákọ̀jẹ́ tó àníyàn gbẹ̀jọ.
Kò sí ẹni tó lè sòfin kẹlẹ́sìn ìbílẹ̀ ò má wà á nọ́jà, ìbílẹ̀ ò má wà á nọ́jà, ìbílẹ̀ ò má wà á nọ́jà tílà àbí àṣẹ ìgbìlà. Balógun àdínì, Jagunmólú àdínì, Sẹ́ríkì àdínì, ṣé oyè Saudi Arabia ni? Ẹ mú wọnú ẹ̀sìn, ẹ wá tún fẹ́ condemn ẹ̀sìn wọn. Ìyá bá yín ṣe ìtújú òótọ́. Atúnṣe àdínì ló ń dún lọ́wọ́lọ́wọ́.
Atúlùsí àdínì, ó ní atúlùsí àdínì ló ń dún lọ́wọ́lọ́wọ́. Àfa àwọn olófin lè jẹ́ atúlùsí àdínì pẹ̀lú tí ń wí.
Lọ́tọ̀ àfi lè rí ẹ̀sìn ìbílẹ̀ parẹ́ láéláé. Ìpéjọpọ̀ ṣe ń pa wá pọ̀. Bẹ́ẹ̀ ni lọ́jà, kò sí ẹni tó lè sòfin kẹ́lẹ́sìn ìbílẹ̀ ó má wà á nọ́jà. Ẹlẹ́sìn ìbílẹ̀, ẹ̀yìn ìyá ọlọ́sùn yóò gbé ewédú wájà, yóò gbé gúre wájà. Kí lorúkọ mi ìta tó gbé gúre? Kò ṣe jẹ́ gúre ti Saudi Arabia lè ń jẹ́ ṣe jẹ́ tẹlẹ́sìn ìbílẹ̀. Ìyá ọlọ́sùn tó gbé gúre ẹ̀ wájà, ìyàwó pásọ̀ ṣìrà, ìyàwó àfáà ṣìrà. Ibùgbé ṣe ń pa wá pọ̀. Bí àfáà kan bá wá ilé tí ó gbé títí tí orí tán ní ilé báyìí, ó ti wọnú ilé nǹkan oṣù wàá mọ̀ pé ìyàwó oníṣọ̀kúrò ní òṣì kó jáde kó o nítorí kì í ṣe Islam, òun ṣe kó jáde ń bẹ̀ torí kì í ṣe Kìrìsìtẹ́nì. Àníkà ẹ má dájà ẹ̀sìn ilẹ̀ fèsì tiẹ̀, o tí mọ ìwọ fúnra ẹ, o tí mọ àyè tó bára ẹ níwájú Ọlọ́run Ọba. Ẹ lè pa ẹ̀sìn ìbílẹ̀ rẹ kọjú mọ́ ẹ̀sìn àjèjì tó gba Islam ti àti Kìrìsìtẹ́nì tiẹ̀. Gbogbo Christian yẹn ẹ máa ṣe lédè Roman, gbogbo Christian yẹn máa ṣe lédè Saudi Arabia. Ẹ yé mú Yorùbá wọnú ẹ̀ mọ́tẹ́ ẹ̀ bá fẹ́ lẹ́sìn ìbílẹ̀ rí. Tí wọ́n sáàyè wọn, kí ló kọ̀ ọ́? Ìwọ lọ́wọ́ ọba tó fẹ́ dájọ́ ayé ni. Ọlọ́wọ́ ọba kápá kó ṣe wípé gbogbo orílẹ̀-èdè àgbáyé, ẹ̀sìn kan lá máa sìn. Ó kápá wípé kó jẹ́ èdè kan lá máa sọ. Ó ti béèrè lọ́wọ́ Ọlọ́run Ọba rí tó fi dà wá lédè o? Tí Ọlọ́run Ọba ti sọ fún ìdí tó fi dà wá lédè o? Ṣé o ti wá ìmọ̀ débẹ̀? Ẹnìkan ní ẹ̀yìn nínú Kùránì, ó ní ẹ̀sìn Islam lòun ó gbà. Ojú ẹ̀ lọ́lọ́run yóò bá ṣe kọ Kùránì. Àwọn èèyàn kan ló kọ Kùránì, ó wà ń bẹ̀ ńgbà tó sọ̀kalẹ̀. Ṣé bí ohun tá a bá ni? Ṣé bí ohun tá a gbọ́ ni? Iṣẹ́ orí ni. Ohun tá a bá bá, ohun tá a bá gbọ́, a lè fi wé ohun tá a rí. Tí wọ́n bá bí mí léèrè, ọmọ ọ̀dàgbà.
Ẹgbọ́n tọmọkùnrin yìí wí.
Muslim, kí ló dé tó fi jẹ́ Kò sí èsì tí wọ́n fi fún wọn ju
Láàrin láàrin àárín tó ti sọ̀rọ̀ kọjá yìí.
Tí n bá bá wọn pé ọdún eégún ni wọ́n ṣe, òun náà ni wọ́n máa ṣe. Bí wọ́n bá kápá kó ṣe wípé gbogbo ẹgbẹ́ orílẹ̀-èdè àgbáyé, ẹ̀sìn kan lá máa sìn.
Ọlọ́run náà ti sọ bẹ́ẹ̀. Èyí tó sọ yìí, Ọlọ́run náà ni walau sha'a rabbuka laja'ala an-nasa ummatan wahidatan wala yazaluna mukhtalifin. Ọlọ́run tó bá wù mí, Ọlọ́run ni mo lè ní kí gbogbo ara ayé kí wọ́n jẹ́ ìjọ kan náà, kó jẹ́ pé ìsìn kan náà ni gbogbo ara ayé máa sìn. Àmọ́ kò ní, Ọlọ́run ní àmọ́ tí mo bá fi ilẹ̀ lórí ẹ̀sìn kan náà, wala yazaluna mukhtalifin, kò ní sí àìgbọ́ra ẹni yé. Àìgbọ́ra ẹni yé yìí gan lẹ́ni ìsìn ló fi máa rẹ̀ pẹ́ ní ìsìn náà ló lẹ́ni rí ó sì fi máa rẹ̀. Kò sẹ́ni tó ń jà fún pé kí gbogbo ayé jẹ́ mùsùlùmí, but wo ní máa claim pé mùsùlùmí ni ọ kọ́ wá jẹ́ pé ọ̀rọ̀ abọ̀rìṣà ló máa ṣe, ló máa sọ, belief abọ̀rìṣà ló máa fi sọ̀rọ̀. Ẹgbọ́n tó ń wí.
Ó ti béèrè lọ́wọ́ Ọlọ́run Ọba rí tó fi dà wá lédè o? Tí Ọlọ́run Ọba ti sọ fún ìdí tó fi dà wá lédè o? Ṣé o ti wá ìmọ̀ débẹ̀? Ẹnìkan ní ẹ̀yìn nínú Kùránì, ó ní ẹ̀sìn Islam lòun ó gbà. Ojú ẹ̀ lọ́lọ́run yóò bá ṣe kọ Kùránì.
Ṣé ẹgbọ́n tó wí? Ẹnìkan nínú Alukurani, ó ní sí ojú ẹ̀ gẹ́gẹ́ lọ́lọ́run fàṣẹ kọ Kùránì eléyìí. Ẹnìkan ọ̀tọ̀, ẹnìkan fẹ́ fún eléyìí ní atúnṣe àdínà àbí kí ni wọ́n pè. Ìṣòro tí Yorùbá ní ni pé rédíò presenter tó fẹ́ jẹ́, kálukú mọ̀ yìí pé ọmọ akárí everybody along ni, àtẹlẹ́bọ̀ àti Christian, wọ́n fẹ́ ní máa listen sí program yẹn, pàápàá jùlọ ẹ̀ pé Yorùbá ní like ìrírí ayé gan, kí ẹ máa ṣe ìrírí ayé tó kọ́ mọ́ bìlọ kọ́ mọ́ kọ́sàmọ́ kásàmọ́ ni pé bóyá kọ́ mùsùlùmí hàn nínú èdè, nínú ẹ̀sìn ẹ̀, but kọ́ má jẹ́ kí ẹ̀sìn rẹ, má fi ẹ̀sìn yẹn rinlẹ̀ gẹ́gẹ́ pé mùsùlùmí ni ẹ́, wípé òní àwọn òní ò wá láti wá pín sásàsì ẹ̀sìn kan owó ẹ̀wò, ẹni tó jẹ́ lẹ́bẹ̀ẹ́, ẹni tó jẹ́ mùsùlùmí, ẹja mọ́ ṣe ìrẹ́pọ̀ yẹn náà lọ wá débi tí wọ́n fi fẹ́ sọ́ra rẹ̀ di dẹni àánú yẹn tó báyìí ọmọ ọdún àgbà.
Àwọn èèyàn kan ló kọ Kùránì, ó wà ń bẹ̀ ńgbà tó sọ̀kalẹ̀ Ṣe bí ohun tá a bá ni?
Tọ́.
Ṣe bí ohun tá a gbọ́ ni? Iṣẹ́ orí ni. Ohun tá a bá bá, ohun tá a bá gbọ́, a lè fi wé ohun tá a rí. Tí wọ́n bá bí mí léèrè, ọmọ ọ̀dàgbà, why are you a Muslim? Kí ló dé tó fi jẹ́ mùsùlùmí? Kò sí èsì tí wọ́n fi fún wọn ju wípé mo bá bàá mi àti ìyá mi tí wọ́n ṣe mùsùlùmí lọ.
Nígbà tí wọ́n gọ̀ níbi tọ́jú orí ẹ̀ dé, ọba bàá rẹ̀ àti màá rẹ̀, nítorí pé wọ́n jẹ́ mùsùlùmí ni wọ́n náà fi ń ṣe Islam, ọ̀ tí ìwádìí tábà bí ọ́ lè ní ìsìnkú kí lọ wá sí láyé, kí lọ́ọ́ fi fèsì ẹ̀, ọwá kan ní ìsìn lórí rédíò àbí ọwá jó nítorí wá sí láyé nìyẹn.
Bá wọn pé ọdún eégún ni wọ́n ṣe, òun náà ni wọ́n máa ṣe. Torí ìgbà tí n bá dàgbà kí n tó wá ṣe ìbílẹ̀ pé àṣẹ wọn ṣe ṣe máa bá wọn ṣe. A sì ń bá àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, a sì ń bá wọn dórúkọ. Alhaji Ògúndélé, Alhaji Ògúnrínú, àgbàfáà ni, kò sì yí orúkọ òun padà sí Muhammadu Rínú. Kí ló dé tí wọ́n fi orúkọ yẹn lẹ̀ bẹ́ẹ̀? Báà mi.
Ó sọ eléyìí náà nígbà tó pè mí, ó ní kí ló táwọn mùsùlùmí tá ń jẹ́ Alhaji Ògúndélé tí wọ́n change Ògúndélé yẹn sí kinní kan. Mọ́ ní àkọ́kọ́ náà, èmi ọmọ ẹnìkan tó ń jẹ́ Alhaji Ògúndélé náà, ó kì í nítorí pé wọ́n á ń jẹ́ Ògúndélé yẹn, wọ́n sà máa ní orúkọ mùsùlùmí. Mo ní bóyá Ògúndélé yẹn lórúkọ fámìlì wọn kọ̀ wá yọ kúrò yẹn, ìyẹn ò túmọ̀ sí wípé bóyá yín báyìí tó fi lè máa àtàkì àwọn ẹlẹ́bọ àbí tó fi ń bú àwọn abọ̀rìṣà, tó fi ń sọ pé kinní kan tó fi nítorí pé ń jẹ́ Ògúndélé, Ògúndélé yẹn tó bá jókòó fámìlì wọn, ṣé ìyẹn wá pàtàkì pé nítorí pé wọ́n ń jògúndélé bóyá ó àtàṣe mórúkọ ara ẹ̀ pé lẹ́yìn pé ń jẹ́ Abibullah àbí Yusuf àbí Ibrahim Ògúndélé, Ògúndélé yẹn náà mi ò rí sísìn náà, mi ò ní kò ní ìtumọ̀ sí mi náà. Àbútọ́ ìpò kọ fámìlì name wọn tó ń bá yọ kúò, kò sí yọ kúò ìjẹ́ mùsùlùmí bọ̀tẹ́ nítorí pé irú yìí ìjẹ́ mùnáfìkì ẹjẹ́ abísí ilé ẹ̀ máa wá àwọn kankan táwọn yóò fi rò pé wọ́n yẹ ní point rò pọ̀.
Omíkúnlé ti jọ Celestia, kí ló dé tí wọ́n fi orúkọ wọn lẹ̀ sí Omíkúnlé? Bọ́lọ́yà ló jẹ́ Omíkúnlé, kí ló tí wọ́n yí orúkọ wọn padà? À ń bá wọn jẹ́ orúkọ tó jẹ́ ti àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tó jẹ́.
Ọlọ́ya ló ń jẹ́ Omíkúnlé. Ṣé dandan ni kò gbọ́dọ̀ jẹ́ pọ́lọ́ya ló ń jẹ́ Omíkúnlé? Omi yalé, tágbà bá yalé, tẹ́ bá bímọ lákòókò wọn máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ ń gbà láwọn gbogbo tó bá ń ṣẹlẹ̀ láwọn àkókò kan máa fi sọmọ lórúkọ Omíyalé, ipe omíyalé ò pé orúkọ àwọn ọlọ́ya ló ń jẹ́ omíyalé. Kéèyàn sọmọ lómi yalé, tẹ́ ipá bẹ̀rẹ̀ lọ́ba yalé wọn ni wọ́n fi sọmọ lómi yalé nǹkan sẹ́yìn túmọ̀ sí pọ́lọ́ya náà? Èmi ò irú rẹ̀ dẹ̀ ń jẹ́ rédíò pìrìsẹ́ńtà sá.
Ti àwọn àbáláyé tó jẹ́ ti àwọn olóòṣà, a sì ń bá wọn jẹ́ orúkọ ìyàwó àlàfẹ́ pa wọn rẹ́ mú láti fẹ́ pa wọn. Àwọn ojú orúkọ àwọn nǹkan tó rẹwà ní ọ̀dọ̀ tiwọn ẹ̀ ń ṣojú kòkòrò ẹ̀. Wọ́n lè fẹ́ pa wọn rẹ́. Ẹ̀sìn wọn bẹ́ẹ̀ ṣe ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ bá wọn tó bá dé lọ́gànjọ́.
Ó ní ẹ̀sìn mọ́ bẹ́ẹ̀ sẹ́ ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ bá wọn lọ́gànjọ́ òru. Sọmọkùnrin yìí lè dákọ̀ èèyàn mẹ́rin àbí èèyàn márùn tó ń bá mọ̀ tí wọ́n jẹ́ mùsùlùmí tó nítumọ̀ tá lọ lè yọ bá àwọn abọ̀rìṣà ní kẹ́lẹ́kẹ́lẹ́ lọ́gànjọ́ òru. Ọ̀rọ̀ tó yẹ pé sọ́nù ni òun dábàá, òun lérò pé àwọn mùsùlùmí kan ń bẹ tán bá wọn ṣàṣepọ̀, wọ́n jọ ń gbà kan lọ́wọ́ ara wọn, wọ́n jọ wà nínú ẹgbẹ́ ìmùlẹ̀, wọ́n jọ ń ṣẹgbẹ́ awo ni. Sísà kan pè mí wọlé ní bíi ọ̀sẹ̀ 3 sẹ́yìn, Ọlọ́run bá ń sàlékún orí ìyá náà, jẹ́ kí wọ́n máa bẹ dáadáa. Wọ́n nígbà tí àwọn ṣe tán táwọn fẹ́ rí mari àbí nǹkan, wọ́n dàbí kí wọ́n ṣe wí nìyẹn. Wọ́n ní ẹnìkan ló wá tó ẹnìkan wá kọnu sáwọn pé òun fẹ́ fi àwọn làwọn ní ọlọ́mọdé rí àwọn burú, mùsùlùmí làwọn ẹ̀, ẹ̀yin tó yẹ pé abọ̀rìṣà ni wọ́n ní ẹ̀ńtọ̀ wọn ní òun lábọ̀rìṣà. Tó bá di pé táwọn bá fẹ́ ṣe mítìnì, àwọn nìkan àwọn ó pè òun ó pè àwọn káwọn wá wọ àwọn àfáàrà yín, àwọn ìmáàmù, àwọn jọ ń ṣe mítìnì ni, báwọn jọ ń ṣe mítìnì ní fá, àwọn jọ ń ṣe kíní ní ọlọ́wọ́n ní là. Ok, tẹ bá tí àwọn abọ̀rìṣà yẹn táwọn náà ìbá ṣe mùnáfìkì, táwọn abọ̀rìṣà ara yín táwọn ìbá sọ̀tọ̀ lọ́wọ́n adàlúrú, ẹ̀yin kílèmù pé òrìṣà lẹ́ ń bọ, ẹni gbàgbọ́ nínú fa, ẹ wá rí mùsùlùmí kan òun náà wá bá yín sẹ́fà, ẹ̀jọ́ ń ṣe mítìnì, ẹ sì gbá láàyè, olórí ibú ni yín, adàlúrú ni yín. Mùsùlùmí tẹ̀ mọ̀ pé Aláàjì ni ẹni tó yẹ kẹ́ ẹ fi ẹgbàá lé jáde, kẹ́ ẹ make announcement, kẹ́ ẹ ṣe fídíò pé ẹ wò ẹ wò léyìí, ẹ wá fi ilẹ̀. Yorùbá ní ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹ̀ ń dalẹ̀ fúnlẹ̀ Yorùbá, ẹ̀ ń dalẹ̀ lẹ̀ Yorùbá. N tó bí àlàáfíà láwọn ìlú mi lágbàáyé nìyẹn. Tẹ́ bá rí gbogbo àwọn ilẹ̀ Haúsá yẹn, tí ẹ bá tó bá fẹ́ sẹ́fà wọn ní wọn ní àwọn asẹ́fà yẹn, wọn ò ní gba mùsùlùmí láàyè láàrin wọn, àwọn ẹlẹ́bọ, àwọn olóòṣà wọn, ẹ̀ ní Aláàjì láàrin wọn, ẹ̀yin ń sẹ́fà, ìwọ babaláwo, ẹ̀yin abọ̀rìṣà, táwọn mùsùlùmí àfa ìmáàmù alásàlátù mùsùlùmí wá jí wá báyìí pé bàbá yẹn sọ ń di yàn, ẹ lè mú ẹgbàá pé àáfà ọ̀hún wá dọ̀ mi, ẹ lè pariwo wọn, olórí adàlúrú ni táládàlúrú. Àwọn wá ń pariwo àwọn èèyàn yìí yòókù tán bẹ lábẹ́ wa pé àwọn ará yín ni àwọn àfẹ́ láwà ní pupa, àwọn abọ̀rìṣà ara yín làwọn eléyìí, àwọn àfẹ́ láwà ní èyí tí ń ran wò tó ní ifá náà fi kọ́ kàábà tó ní kan àwọn olóòṣà ni wọ́n dà sínú kàábà tí tẹ́ ẹ̀ mọ́ kọ́ ti fídíò rẹ̀ à ń pariwo pé ara yín nìyí. Àwa ń yànnà náà nítorí pé àwa ń fàlàáfíà pé ẹ lé ṣé bí Yorùbá náà máa sọ pé èèyàn lè sin baba méjì pọ̀. Ẹ̀yin abọ̀rìṣà táwọn àfáà lọ lè bá, táwọn mùsùlùmí lọ lè bá, ẹ̀yin ará àṣàwó àbí nǹkan wọn làwọn mùsùlùmí máa ń lọ bẹ̀, wọ́n ní wọ́n lọ lè sẹ́fà, àwọn mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá máa ń lọ lè gbàgbára, àwọn mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní wọ́n máa ń lọ bẹ̀. Wọ́n ń sọ fún wa ní sàwó pé tá a bá lè wá wọn dákọjọ́ wọn ní tá a bá wá wọn láwọn ará àwọn èèyàn tí wọ́n lo ìjáàbù, wọ́n lo àwọn alájà wọn ni wọ́n bọ́ lẹ́nu mọ́tò ni.
Ẹni tí ń sọ fún wa ní sàwó Kírísítẹ̀nì, ó ní àfa òun tó ń jẹ́ Kírísítẹ̀nì yìí, ẹni táwọn mọ̀ láwọn abọ̀rìṣà nínú ìlú, àwọn èèyàn sì ń wá láti ìgboro lọ ni wọ́n sì ń lọ bẹ̀. Ẹ̀yin abọ̀rìṣà tẹ̀ ń gba mùsùlùmí láàyè, tẹ̀ ń fún wọn lágbá, olórí ibú lẹ́yìn náà. Ẹ̀yin ò ní jáde pé ó yẹ báyà ní àdájà ìyìn sí àyè fúru rẹ̀. Èèyàn ló ń pè rẹ̀ ní mùsùlùmí. Ẹwà ní ìjọba bẹ́ẹ̀ sí Nàìjíríà. Àwọn Kírísítẹ̀nì yẹn sọ pé òun ṣe òun gbẹ́ nígbàgbọ́ ní Jésù, òun tó máa lọ bẹ̀, òun tó ń jẹ́ máa sàwọ́ òun ògbọ́dọ̀ débẹ̀. Wọ́n ní láti lọ ní àwọn èèyàn tí wọ́n ń wá bẹ̀. Sẹ́lẹ̀ yóò tó gbẹmí lójú rẹ̀ pé irú kí ní í ṣe wọ́n, kí lẹ̀ ń wà? Ok, ẹ̀yin tẹ́yìn náà wá pera yín ní oníṣe omi ìṣègùn bá a ṣe gùn tí mùsùlùmí wá lọ́dọ̀ yín, orí burúkú ni níyì. Ẹ̀dẹ̀ gbà wọ́n láàyè pé ẹ máa àwọn àìmọye mùsùlùmí tẹ́ lọ́dọ̀ yín, ẹ kà wọ́n. Tẹ́ ẹ bá kà wọ́n, ìbínú Ọlọ́run máa jẹ́ ti ẹ kà wọ́n. Ẹ má gbà wọ́n láàyè mọ́. Mùsùlùmí tẹ́ bá wá bá yín lẹ́yìn ìyá òun èsì alákatakítí, olórí ibú, ẹ kà wọ́n. Tó bá jẹ́ pé lódodo ni yín, ẹ kà wọ́n mùsùlùmí tẹ́ lọ́dọ̀ yín. Ọ̀rọ̀ tó gbomi lójú èèyàn, àwọn alájà ń lọ ọ̀dọ̀ àwọn así, wọ́n lọ sẹ́fá, wọ́n lọ yẹsẹ́wò, wọ́n lọ gbọ̀gbú. Ìyẹn pé ẹ fẹ́ gbọ̀gbú fún yàn, ọ̀rọ̀ bẹ́ẹ̀ pé kí ló kọ rẹ̀, ó ní sílífà. Ogún òní jọ dáa fún ọ, ogún òní ọ̀pá, ó yẹ kí ẹ sépè yìí sílífà. Ìyẹn pè rẹ̀ ní Fáwùsá, ìyẹn pè rẹ̀ ní Madina Mariama, ìyẹn pè rẹ̀ ní Ibrahim. But báwọn alẹ́ bọ́ sọ́sọ́ yìí, àwọn ìmọ̀lá mùsùlùmí táwọn dá wọn, àwọn bẹ̀rẹ̀ sí mọ́ túnà sí àwọn àfa. Tẹ́ ẹ̀ bá túnà sí àwọn àfẹ́ yìí, ah, kí ni mo ní kó bínú sí náà àwọn àti ẹgbẹ́ bínú gan. Ẹ wá ń fi yẹn scam àwọn èèyàn. Àwọn ẹ̀mọ́yà àwọn àfa àtàwọn gbàgbára lóde àwọn òwe, àwọn àfa wo.
Àfa tó bá dára lójú kó wá búra tí ò bá bá àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, tí ò bá bá wọn lájọṣepọ̀ rí. Gbogbo àwọn.
Ó ní àfa tó bá dára lójú kó wá búra fún wọn bá bá àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ lájọṣepọ̀ rí. Àkọ́kọ́ àjọṣepọ̀ muamalat Islam gan, ó fẹ́ ká bára wa lò nílò dáadáa, ó fẹ́ ká bára wa lò nílò dáadáa. Tí ẹ bá jábọ̀ rìsà tí wọ́n ní pé ká máa wàásù fún, ká ṣe wàásù fún nítorí àwọn bá fẹ́ nì. But ìbáṣepọ̀ tí Islam takò ní pé ìbáṣepọ̀ tí wọn náà fi wá dára wọn, ọ gbọ́dọ̀ bá àwọn abọ̀rìṣà ṣepọ̀ débi pé òní lè sòdodo fún wọn pé orí àánú ni wọ́n wà o. Tó bá fi kú lórí rẹ̀, ìbínú Ọlọ́run lọ bá pàdé. Àgbọ̀dọ̀ fún wọn lọ́rùn lè. But pé wọn wá búra tó bá bá wọn ṣe pọ̀ rí, tó bá bá wọn ṣe kíní kan rí, ẹ mọ̀ ṣé a máa sáà máa yọ ọkùnmọ̀ tíra wa ní orílẹ̀-èdè yìí? Àjọ nílẹ̀, àjọ nílùú ni, àjọ gbébẹ̀ ni, but ẹjẹ́ àjọ wà láàfíà. Ṣé ẹ rí ọ̀nà tá a fi lè jọ wà láàfíà ni pé tẹ́ ẹ bá ti mọ̀yàn ní mùsùlùmí, àwọn táwa mọ̀ tí wọ́n ń pera wọn ní mùsùlùmí tó ní pé ẹlẹ́bọ ara yín ni wọ́n, àwọn á ń pariwo wọn pé abọ̀rìṣà eléyìí èsè mùsùlùmí, káfìrí ni wọ́n. Wá ìta ìlú òfin mọ ẹ̀yin náà máa dákọ̀ àwọn mùsùlùmí tí wọ́n ń kílèmù mùsùlùmí kẹ́mi ara wa lélẹ́yìí máa bọ̀, eléyìí ń tẹ yẹ̀pẹ̀ ara wa ní pẹ̀lú láwà ní lórí ẹ mọ ẹ̀yin mo fi ẹ̀yin abọ̀rìṣà táwọn lè sí péjì látọ̀la lọ. Sẹ́ni nínú nǹkan tí máa gbé yẹn kó ní ẹ̀sìn, tẹ́ ẹ bá ti rí ẹni tó ń pè ní mùsùlùmí tó wá fi ń rinlẹ̀ pé a lè máa tẹ yẹ̀pẹ̀, ká máa rí ọjọ́ ọ̀la èèyàn, a lè máa wo iṣẹ́ fún èèyàn, ká ara yín ni o sàbẹ̀tẹ̀ náà ń dífá, ẹ bẹ̀rẹ̀ sí máa kà wọ́n. Tẹ́ bá ti ní ọ lórí mídíà ẹ̀ náà, ara wa lélẹ́yìí, ẹ̀yin mùsùlùmí, ẹ dìklẹ̀ eléyìí. Eléyìí ní àlùfáà, kí ni pírọ́blẹ̀mù gan sí Ọlọ́run rán ànábì Muhammad sí àwọn òyìnbó ni? Ọlọ́run wà máa rí sáré náà ka ilẹ̀ ara mẹ́ta délé alẹ́mi. Ọlọ́run wọn rẹ̀ ànábì ṣe àfi sí gbogbo ayé, ọwá jẹ́kẹ̀ fún gbogbo ayé, gbogbo àgbáyé lọ́wọ́ bá rán ànábì sàlá sàlámù sí gbogbo àgbáyé. Ní ẹ̀rọ pé mùsùlùmí sì nìwọ̀ yìí, bóyá kọ́ lísìn sí tá à ń sọ sọ ti yé báyẹn. Ìyá mi ń dìfẹ́ǹdì ẹ̀sìn mi ni wọ́n náà máa lórí péjì ẹ kẹ́ máa lọ dìfẹ́ǹdì bìlífù tiẹ̀ náà, sọ ti gbọ́, ó ti yẹ báwọn.
Ọ̀rọ̀ tó jẹ́ ti ẹlẹ́sìn ìbílẹ̀ òun la wá tún yí ní ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí. Fún àpẹẹrẹ, ẹlẹ́sìn ìbílẹ̀ ló ní tá a mọ̀ sí tútù.
Ètùtù.
Kó lè bá àbá ni wọ́n ń pè ní tútù. Àwọn nǹkan tá a lè ṣe tó kó lè bá àtú kó lè bá àbá ni wọ́n ń pè ní tútù. Ṣé o sí nínú ìwé mímọ́ Bíbélì ni? Ó ní ohunkóhun tí ènìyàn bá ní, ó ní awọ fún awọ, ohunkóhun tí ènìyàn bá ní, ó ní kó fi ra ẹ̀mí rẹ̀ padà. Kò là, kò sọ pé oògùn, kò sọ pé àdúrà, kò sọ pé ọ̀tún, ohunkóhun ló pè é, ó generalize ẹ̀ ní.
Kò bá àṣẹ ẹlẹ́dẹ̀, kò bá àṣẹ ẹran ọtí, kò bá àṣẹ òkú èèyàn.
Kí ni ìtumọ̀? Jẹ́ ká fi ti Késárì fún Késárì, kí ni wàhálà ẹ tiẹ̀?
Ok, ẹgbọ́n tọmọkùnrin yìí wí, ó ní ohunkóhun ni Báìbù sọ pé kéèyàn fi ṣe ètò ìgbésí ayé àbí nǹkan. Ó ní ohunkóhun ni oníkọ̀ sọ pé rántú kò sọ pé kinní kan. Ok, a lè lórí èèyàn náà àbí nígbà pé ohunkóhun ni sáà lè léegun èèyàn náà ká lọ wú òkú. Ah, torí mo ń ṣé mùsùlùmí sì lè lè gbọdọ̀ jẹ́ tó péré ní atúlùsí àdínní àbí nǹkan yìí.
Ó dá ètùtù ẹlẹ́sìn ìbílẹ̀ lónìí, ẹlẹ́sìn àbáláyé tá a báláyé. Ifá la nígbàgbọ́ pé wọ́n fi ń wo nǹkan. Kí ló fa fáwọn tó fi wọnú àbá? Ẹni tó mọ nǹkan fà, tó mọ àyà fà, tó mọ nǹkan fà ni wọ́n gbé láàbá.
Ẹgbọ́n nǹkan tó wí, ó ní ifá làmà, ó ní ifá làwọn mà tó mọ nǹkan wò. Ó lókè kí ni ifá yẹn wá bá dé ní Islam tó fi jẹ́ pé ifá ẹni tó mọ nǹkan fà náà ni wọ́n ń pè láàfà? Ntọ́ mọ̀ ń pa ẹ̀, ntọ́ mọ̀ ń pa ẹ̀, ọkà gbèrú orí ẹ̀ kalẹ̀. Wọ́n kàwé pé mo tó wá ń sọ fún nígbà tó pè mí pé wọ́n ń pè é pé ifá àti kápẹ́ yẹn láàfà nílẹ̀ Yorùbá. Ẹ lè gbọ́ bẹ́ẹ̀ ní gbogbo ayé pé àfà àfà pé ká máa pè yẹn. Tẹ́ bá gbọ́ lẹ́nu yẹn pé àfà, Yorùbá náà ni wọ́n fi sí wọn lẹ́nu. Malam làwùsá máa ń pè yàn malam, ìtumọ̀ mohalim, olùkọ́, adánilẹ́kọ̀ọ́, onímọ̀. Yorùbá náà wá ní àfà. Alifu ni wọ́n Yorùbá nígbàgbọ́ pé tá bá pè yàn ní àfà, ìtumọ̀ ẹni pé ẹgbẹ̀rún èèyàn tó dúró nípò ẹnìkan ṣoṣo tó dúró nípò ẹgbẹ̀rún èèyàn. Kò ní ìpé bóyá ẹni tó ń fà mára náà ló ń jẹ́ fá ifá la mọ̀ pé bí àgbà tí wọ́n ti ń jẹ́ àfà o, ó ti papọ̀ mọ́ ifá. Ìwọ́n kàn sáà ti ẹgbẹ́ inú bọ́ọ̀lù ọmọkùnrin ń gbéná. Ọkàn gbèrò orí tiẹ̀ kan, ọkàn digest ẹ̀ sáwọn èèyàn lágbàáyé lórí rédíò station.
Babaláwo ló mọ nǹkan wò. Ọ̀nà wo ni wò ó nínú babaláwo ló tún fi wọnú wòlíì?
Ó ní babaláwo ló mọ nǹkan wò, ọ̀nà wo ni babaláwo náà ṣe tó wọnú wòlíì? Ẹ mọ̀ babaláwo, wòlíì, wàlíyùlá nínú ẹ̀sìn Islam, wàlíyùlá, àyù Ọlọ́run, wòlíì. Yorùbá wá sọ̀tẹ̀ pé wòlíì sẹ́mọ̀. Ẹ̀yin kírísítẹ̀n, ẹ̀yin náà yìí tó bá jábọ̀ rìsá nù yín sá, ẹ̀ mọ̀ kélé ní sìn kú sí àbí.
Ẹ̀sìn ìbílẹ̀ bá fọwọ́ gbáyà pé èmi, èmi, èmi. Kí lòyìnbó rí tí wọ́n fi yí padà sí míì? Para lọ para bọ̀, ẹni tó ń para lọ tó ń para bọ̀. Àwọn bàbá wa ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí lòyìnbó rò àwọn ẹlẹ́sìn tánṣẹ̀ mọ́tò wa, kí ni wọ́n rò tí wọ́n fi yí sí parabulation? Tí wọ́n bá da epo síbi kan ní àwọn orí mi lára, orí mi lára, kí lòyìnbó fi dọ́gbẹ̀ tó fi di irritation?
Ntí ò lọ mọ́ra wọn.
Iṣan omi, erosion. Ṣé òyìnbó tó wá kọ́ wa láṣàṣe àbí ìṣèdè? Èyí tẹ́ ẹ tó wa jẹ́ tó. Ẹ má fi ẹ̀sìn dárúgùdù sílẹ̀ nílẹ̀ yìí o.
Ọlámàmí.
Ìyá ọlọ́sùn ló jẹ́ kí ìyá rẹ̀ orí tọ̀. Ìyá ọlọ́sùn tó ń bú Ọ̀ṣun tó ń kọ̀ǹdẹ́mù ló jẹ́ kí ìyá rẹ̀ orí òwò láwòye. Wọ́n wá wọ̀ láwòye tán, ó lọ sáṣìírí ó ké àbọ̀ kéwò jẹ́ kára ló gbádùn.
Ìgbà tó pè mí wọlé, mo ní gbogbo ọ̀rọ̀ tó sọ yìí, mo lọ ní ẹni tí ìyá Ọ̀ṣun ló jẹ́ kí lọ́bọ̀ owó ọmọ rẹ̀, ó wá dàgbà tán, ó wá lọ kí àbọ̀ kéwú, ó wá sọ pé tí wọ́n ń ṣe ọ̀dà. Mo á ní ṣé wọ́n lè púrúfù ẹni tó jẹ́ mùsùlùmí lónìí, bóyá tó tiẹ̀ jẹ́ pé àáfàá tó ń ṣe wá sí, tí wọ́n wá lè púrúfù ẹ̀ pé òòṣà Ọ̀ṣun kan ló wu ọmọ ló wu òòṣà? Mo ní ẹ̀kejì, tó bá mọ àwọn tó ń jẹ́ ìyá Ọ̀ṣun tẹ́lẹ̀ tí wọ́n di mùsùlùmí, alẹ́ Islam rẹ̀ bíbọ̀ máa kọ́bùlà pé wọ́n yẹn ń jẹ́ kébì yẹn ń jábọ̀ rìsábọ̀, ó wá padà di mùsùlùmí, ó rí pé òun bẹ̀ẹ́ bọ̀ padà wá jájú ọ̀nà. Mo ní sèyàn wá já sí pé kọ́ máa bá ìgbẹ́ yẹn lọ ni. Nítorí sọ yìí ní sí pé àwọn kan jẹ́ abọ̀rìṣà, àwọn kan jẹ́ wọ́n pé ẹ̀yìn òòṣà ló wò wọ́n sàn, ẹ̀yìn ẹbọ ni wọ́n fi tọ́ wọn, ẹbọ ni wọ́n fi ṣe kíní kan, wọ́n wá dàgbà tán, wọ́n wá ní àwọn ní talẹ̀ bọ́ tọ́ dàgbà ká mọ́ ní káyé àwọn àfáà ló bá ní òun ọba mi sọ yẹn ká má mú òun wọnú fúrákàsì. Mo ní à.
Bàbá rẹ ló mọ ifá tó dá tó fi dúró tó kú. Àṣé wọ́n sọ fún ọ ní ìtàn yìí pé àlùkò ni wọ́n fi wọ́ sàn.
Ẹ̀gbọ́n tó wí, ó ní bàbá rẹ lọ sọ fún ọ ló jẹ́ kó mọrú ifá tí wọ́n dá tó fi dúró láyé, àbí wọ́n sọ, àbí bàbá rẹ sọ fún ọ pálukùránì ló fi wò ó sàn.
Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni mo mọ̀ tí ń sòdodo. Wọ́n ní ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Ifá ká gbọ́n tí Ifá fẹ́ wí. Ṣé wọ́n sọ yìí pé ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Bíbélì ká gbọ́n tí Bíbélì fẹ́ wí rí, àbí wọ́n ní ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Kùránì ká gbọ́n tí Kùránì fẹ́ wí? Ewé àti egbò àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ló ń lò wọ́n sí bíbò. Ẹ̀yin yálò lẹ́yìn ẹ̀tún wa ń takora yín, ẹ̀ ń jálàbí òdà jálàbí. Kí làbá ń ṣe ìwòsàn ewé àti egbò fún? Ẹlẹ́sìn ìbílẹ̀ ló léwé àti egbò bẹ́ẹ̀ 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 ń kọ̀ọ̀dúrẹ̀ mọ́ ẹni. Yọ̀rọ̀ àmọ̀ràn ní
Yóò dùn mọ́ mi kí ẹni tá a gbọ́ fọ́ ìṣẹ̀tàn yìí, ṣé mùsùlùmí lélẹ́yìí àbí àbọ̀rìṣà? Ẹ wá já gbọ́ ti àfa àfọ̀níláwà ní pupa náà.
Ẹ lè comment, ṣé mùsùlùmí lélẹ́yìí? Àáfà, ṣé ẹ̀yin tẹ́ wà ní Ogun State tọmọkùnrin tí ń ṣe tó ti ń ṣe program lórí radio station, ẹ̀yin mùsùlùmí bẹ̀ tẹ̀yin lálàáfíà, ẹ̀ẹ́dẹ̀ lè kóra yín jọ kẹ́ẹ̀dẹ̀ wádìí àáfà wo ló fún eléyìí ní atúndùsí àdínní àbí nǹkan, kẹ́ẹ̀dẹ̀ lọ́bẹ̀ kí wọ́n pè káyìn fáìtì ẹ̀, ẹ record ẹ̀ kí gbogbo ayé gbọ́. Kí ni belief tẹ́lẹ̀ yìí ní nínú ẹ̀sìn? Ẹ̀yin àáfà, ẹ̀dẹ̀ gbọ́ eléyìí, ẹ̀dẹ̀ fetí nínú ẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tẹ́lẹ̀ nígbà náà pé man ra'a minkum munkar falyughayyirhu biyadihi. Tẹ́ bá rí nǹkan kan tí ò dáa, ẹ fọwọ́ kọ̀. Fa in lam yastati' fa bilisanihi. Tágbára yóò bá ká láti fọwọ́ kọ̀, ẹ fi ẹnu kọ̀. Ẹ̀yin mùsùlùmí tẹ́ wà ní Ogun State tọmọkùnrin tí ń ṣe prógrámù yìí, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ sapá agbátẹrù ọ̀rọ̀ yìí. Ṣé mùsùlùmí ni ọ́? Ẹ̀yin àfáà wo ló fún eléyìí ní atẹ́yìn atúnlùsí àdínní àbí nǹkan, atúnlùsí àdínní, ẹ̀yin atúnlùsí àdínní àbí nǹkan ló ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́? Irú àfáà wo, irú àwọn àfáà wo, irú àwọn àfáà alátẹnujẹ tí wọ́n fẹ́ kàn bínú Ọlọ́run gbẹ̀yìn ayé wọn wo ni wọ́n fáwọn eléyìí ló yé ẹ̀sìn? Kí ni bìlífù tẹ́lẹ̀ yìí ní nínú ẹ̀sìn Islam? Àdánwò lélẹ́yìí o. Tọ́ ẹ̀dẹ̀ wà, ẹ̀yin tẹ́ wà ní Ogun State, àwọn àdàdà tiẹ̀ pọ̀ lógun State yẹn náà, bí àwọn mùsùlùmí onífàájì, bí àwọn táwọn sáà ń gbó kí, torí pé òrìṣà bíbọ́ sí wa, èyí máa pẹ̀lẹ́ ní mùsùlùmí bẹ̀yẹn, wọn ní rí nǹkan kan sí pé òrìṣà pé kò nítumọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Àfọ oníláwà ní pupa tán rèé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn comment dáadáa kí n rí ọkùnrin tí mo play voice ẹ̀ tán yìí, ṣé mùsùlùmí ni àbábọ̀rìṣà? Ṣé ẹ máa mú òsìrí fún? Ṣé òsìrí tẹ máa mú fún ni pé aláìmọ̀kan ni, pé ẹ sì lè pè ní mùsùlùmí ni? Ṣé mùsùlùmí lélẹ́yìí àbábọ̀rìṣà? Ta ló fẹ́lẹ̀ yìí ló yẹ ẹ̀sìn?
Program tí mo ṣe nípa.
Ṣé rí àfọ oníláwà ní pupa yìí?
أعوذ بالله من
Àfọ oníláwà ní pupa yìí, àfọ yìí, ẹnìkan tó ní kí n tó play ẹ̀gbìn, bẹ́ẹ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ dé ni wọ́n ní jáìlì ni. Àfọ oníláwà ní pupa yìí, ṣe rí àfọ yìí ṣẹnìkan tí yẹn gbọ́dọ̀, but Yorùbá kan tó ní tá a bá tó ní ká fi wèrè lẹ̀, ká ní kó sòkú yẹ bó ti wù ó lè máa sún jẹ. Àfáà yìí máa ń tẹ bá kàn rí láwà ní lórí àfáà yẹn ni Al-Qur'an ni wa ma yu'minu aktharuhum billahi illa wa hum mushrikun. Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ń wò ní mùsùlùmí yẹn, wọn kì í ṣe mùsùlùmí, abọ̀rìṣà ni wọ́n. Tẹ́ bá gbọ́rọ̀ tí àfọ oníláwà ní pupa yẹn máa ń sọ, ó sọ̀rọ̀ kan tí mo fídíò ẹ̀ níbi last week náà kọ́, tó ń bọ́ láwà nílẹ̀ báyìí, àwọn gba àwọn òun lè máa já blow, òun lè ṣe kíní kan dábàá wọn náà tí wọ́n lé díẹ̀ díẹ̀, ó fèsì àwọn abọ̀rìṣà. Ìgbà tó ti bá wọn handle báyìí tí wọ́n ní àfẹ́ náà àfẹ́ Yorùbá Nation tí wọ́n handle ẹ̀ báyìí, ó tún ní pé tó wọn bá balance pẹ̀lú wọn, kó wọn takò ẹ̀sìn Islam kan lè bá a rí pé ara àwọn sì lóhun. Bóòlù yẹn ti máa ń fẹsẹ̀ méjì rinṣẹ̀ ẹ̀yìn pẹ̀lú láwà ní lórí sẹ́rí náà nílẹ̀ Yorùbá. Àwọn tí wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí burúkú nílẹ̀ Yorùbá tó tó mẹ́kọ́ lórí òsì nípa ọ̀rọ̀ ẹbọ lẹ́nu, ọ̀rọ̀ kúfúrù nínú èèyàn tó dá ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n fi di olórí burúkú, Mèkóńdòrò ló kó 85%. Ẹ fẹ́ dìnnà ẹ comment ẹ ní kò rí bẹ́ẹ̀, ẹ̀yẹ kan comment ẹ ní tí mo wí yìí kò rí bẹ́ẹ̀. Ẹ lórí media pátápátá kátó lórí àfa Mèkóńdòrò tó wílẹ̀ wà lórí tí ń sọ̀rọ̀ dáadáa, tí ń sọ̀rọ̀ àkídà, ẹ júwe ẹnìkan fún mi ní àfa Mèkóńdòrò tẹ́lẹ̀ máa gbọ́ wá sí ẹ lórí media, lórí Facebook, tí ò lè sọ̀yàn lórí burúkú bẹ́ẹ̀ wáyé ẹ kà dákú ẹnìkan ní gbogbo ilẹ̀ Yorùbá, bẹ̀rẹ̀ láti Kwara State, Ọ̀yọ́ State, Ogun State, Èkìtì State, ẹni tó sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn bíi káfíìrì, tó gbé àwọn ẹ̀kọ́ nílànà ẹ̀sìn, tó sọ ọ̀pọ̀lọpọ̀ lórí burúkú tó tó Mèkóńdòrò tí sí. Ẹni mo ẹdì náà tí mo wí. No doubt, ẹni tó sọ ọ̀pọ̀lọpọ̀ lórí burúkú sẹ́ni ọ̀rọ̀ ẹbọ, ọ̀rọ̀ kúfúrú, ọ̀rọ̀ ogun, ẹni tó dá gbogbo ọ̀pọ̀lọpọ̀ lé kéwù sí ilẹ̀ Yorùbá, àwọn Mèkóńdòrò oníláwà nínú.
Ẹ wá comment, ẹ dárúkọ àfáà kan tẹ́yìn mọ̀ lórí media tí máa wí láwà ní pé àfáà eléyìí o, tẹ́ ẹ bá lè send ẹ lè gbọ́ fídíò rẹ̀ 10, ẹ wá ní gbọ́rọ̀ kan lẹ́nu ẹ̀ tó lè gbé yẹn kó nílànà ẹ̀sìn, ẹ mú fídíò wa. Àfáà mi tí ń wí láwà ní. Sẹ́ni ọ̀rọ̀ ẹbọ ni àwọn orísun. Ẹ̀yin ìyẹn tẹ sẹ́ni bí mo ṣe sọ yìí, ẹ̀ka comment, ẹ̀ka dákọ̀ àfáà kan pé ẹ máa lọ lísì sí pé ìmọ̀ ìwé láwà ní ẹ̀ lè gbọ́rọ̀ kúfùrù lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ ẹbọ ẹ̀ lè gbọ́. Ẹ comment, ẹ̀ka mẹ́sà àfọ̀ onímọ̀kúndò àfọ̀ oníláwà ní ọ̀kan pé ẹ̀ mọ àfáà yẹn dẹ̀ máa ń ṣe prógámù, àfáà yẹn dẹ̀ máa, àfáà yẹn dẹ̀ gúdú o, àfáà yẹn náà máa ń sọ̀rọ̀ àkídà, kódà ẹ fẹ́ rò pa àfáà lùsùn náà làfáà yẹn, àfáà yẹn kì í rí kéèyàn máa sọ̀rọ̀ káyẹsẹ́ yóò gbógun tì wọ́n, ìmọ̀ takú iná. Babalágbé ni èsì mẹ̀kọ́ndò rẹ̀ mọ̀, ooo, ok, babalágbé ni, alùsùn náà babalágbé ni, wọ́n padà múná lọ sá. Ẹ dákọ̀ ẹlòmíì lẹ́yìn babalágbé ni. Babalágbé ni, Ọlọ́run ò bá wa kún wa lórí dáadáa, jẹ́ wọ́n tán lórí dáadáa, jáwa náà lábọ̀ rìn. Ẹ tún dákọ̀ ẹlòmíì. Tẹ̀ bá rí ẹ comment, ẹ dákọ̀ àfáàyàn.
Shaitani rajim, bismillahir rahmanir rahim. Program tí mo ṣe nípa ọ̀gbẹ́ni Ta ni Ọlọ́run, inú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan nù pé mo sọ̀rọ̀ níbínú sí ń bí mi.
Lẹ́yìn babalágbé ni ẹ̀rẹ́ lòmíì sọ mọ́ ti tóbi rí Ọlọ́run.
Ṣùgbọ́n on the other hand,
Àwọn ẹ̀gbọ́n rẹ̀ lọ já gbogbo èèyàn sí ẹbọ oògùn ẹbọ kúfúrú, àwọn number one grade one nílẹ̀ Yorùbá nìkódòrò ni.
Ọ̀rọ̀ ò ní tóbi títí ká fi ọ̀bẹ bu o. Gbogbo ẹ̀ tẹ́ ẹ jẹ́ àbá tẹ́ ń dá wàhálà lẹ̀, ẹ lọ sọ́ra yín o, ẹ lọ sọ́ra yín o, ẹ lọ sọ́ra yín o. Torí pé ọ̀gbẹ́ni Ta lọ́lọ́run tí ọ̀gbẹ́ni Ta lọ́lọ́run àwé ọ̀rẹ́ ọ̀gbẹ́ni Ta lọ́lọ́run pẹ̀lú àwọn program tí ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn àbá náà lọ́fà o, àwọn àbá àláfà o, ẹ ò kí n kóra mi mọ́, pàápàá jùlọ ẹ̀yin àbá àdẹ́jẹ́ lákatakítí yẹn.
Pàtó mọ́ wà báyìí.
Tẹ ẹ bá dẹ̀ ti dá wàhálà yẹn lẹ̀ tán, ẹ máa ń kárí bọnú bí ọ̀gá ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àbá àtàwọn bá yọta sára bá sára ká yọta sára bá sára náà.
Ẹnìkan comment pé babaláyé gbà mí tàná àti babaláyé gbà mí tòní pé wọn kì í sọ̀rọ̀ ẹbọ lẹ́nu. Fine, adamallahu hayatahu. Babaláyé gbà mí tàná rahmatullahi alayhi, àwọn ẹni yìí gbógun tẹbọ ní tí wọ́n fi lọ pàdé Ọlọ́run, ìyẹn babaláyé gbà mí tàná. Babaláyé gbà mí tòní, ẹ fún mi ní fídíò kan tí wọ́n ti kó rọ́ọ̀dù fún ọ̀pọ̀lọpọ̀ àwọn mẹ̀kóńdòrò, àwọn mẹ̀kóńdòrò tí wọ́n ń polú ẹbọ. Ẹ sẹ́ndì fídíò kan síbi tí babaláyé gbà mí ti sọ pàyàpàyà pé ká yẹ ẹsẹ́ wo, ká máa tẹ̀yẹ̀ pé ìṣẹ́bọ pẹ̀lú Ọlọ́run ni. Ẹ fún àṣìbí tí wọ́n bá ti sọ ọ́ rí, ẹ jẹ́ kí n mọ̀. Ilé ọlọ́mọ náà lọ ní ilé olókùn ni, níbi tí babaláyé gbà mí bá ti sọ pé ká máa wọ ẹsẹ̀ ìtajà, ọ̀sẹ̀ ìyọnú ayé, ìyọnú àwọn àgbà, ìmùlẹ̀ àwọn àgbà, ká máa yẹ ẹsẹ̀ wò, ká máa tẹ̀yẹ̀ pé ibi tí babaláyé gbà mí tòní, babaláyé gbà mí, bàbá tọ́lẹ́àtù, bàbá tó wà ń bẹ̀ lónìí, ẹ sẹ́ndì fídíò yẹn sí mi. Ẹ gbọ́ rí stand babalámọ́lógún òní, stand bàbá yẹn lórí pé ká tẹ yẹ̀pẹ̀, èmi ọ̀mọ́gbò ní ṣé ẹni tó bá lọ tẹ yẹ̀pẹ̀ wò, ṣé ẹ kí ló kó sí? Àbí ṣé mo ń sì wí ni? Àwọn àgbàlagbà ní ẹ̀sìn ilẹ̀ Yorùbá náà bá ní àwọn àgbàlagbà, àwọn bàbá tí wọ́n gbogbo àwọn bàbá tàná, babalámọ́lógún òní, babalámọ́lógún òní, khalifa babalagbaji òní, ẹ sẹ́ndì fídíò yẹn sí ibi tí wọ́n bá ti sọ, ọ̀dà bí bàbá yẹn, àlífà tí wọ́n sẹ̀rẹ̀ jẹ yìí, ọlọ́run tí bàbá náà tán lórí dáadáa. Ó dàbí pé ó dàbí pé ó dàbí pé ẹni tó ń pe nọ́mbà yìí wọ́n da nẹ́tíwọ̀kì yẹn rú, kí ló dé? Ẹ jẹ́ ń gbẹ́ nìyẹn sí kinní nítorí. Tí ìbá gbẹ́ nìyí, tí ìbá gbá sí blocking, ó máa máa disturb mi.
Ẹ̀yin àáfàá náà lẹ́fà ọ̀pọ̀lọpọ̀ wàhálà tẹ dálẹ̀ o.
Ọ̀rọ̀ tí ń sọ yìí, ó fẹ́ fi balance pẹ̀lú.
Ìwọ̀nba gan la lè bú ta lọ́lọ́run mọ́. Torí pé
Ẹ wo àfáà yìí, ṣé bẹ̀rù Ọlọ́run kọ́bọ̀ sí bẹ̀lẹ́ mi eléyìí? Ẹni tó dáná sun Àlùkùránì ní public, ẹni tí ń fẹnu àbùkù káwọn àfáà, tí ń bú àwọn mùsùlùmí, tí ń fẹnu sátá ìsìn wa, kọ́ wá ní ìwọ̀n balẹ̀ yín lè bú mọ́.
Most of this problem ó wá látọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́
Ní ìmọ̀ ẹni tó bẹ̀ lè bó sọ most of this problem.
Àwọn tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀sìn.
Ìtumọ̀ tó ń sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ ìyẹn dáná sun Àlùkùránì tí Àlùkùránì mi àti yín ní public, pẹ̀lú ewu tọmọkùnrin yẹn ti fẹnu dáná nínú ẹ̀sìn wa, káwárí mùsùlùmí kan kọ́ máa wá ní ẹ̀yin àfa alákatakítí, ẹ̀yin náà lè fantọ́ fa, ẹ̀yin lè fantọ́ ṣẹlẹ̀ yìí o.
Tí wọ́n ń dá wàhálà alẹ̀, tí wọ́n bá ti wá dá wàhálà yẹn lẹ̀ tán, wọ́n á kárí bọnú.
Bíi tani àti tani?
Wọ́n á kárí bọnú. Kí ni rísì tàbí ń dá wàhálà alẹ̀ tí wọ́n ń kárí bọnú ni pé àkọ́kọ́, ọ̀rọ̀ Yorùbá Nation tá a jẹ́ ẹ̀kọ́ kókó tá a gbé dání yìí, torí pé Yorùbá Nation ò for life, èmi ní interest inú ẹ̀dọ̀ ńlá.
Múra.
Mi ò dẹ̀ ní interest inú òṣèlú kankan. Mo ṣe bí tèmi ti wà nìyẹn, kí n kí má ti fẹ́ ṣe máa ṣe títí tí màá fi rí result ni. Gbogbo àdójúkọ tí ìbá wà, torí pé inú ayé tá a wà yìí, pé wàá máa gbé ìgbésẹ̀ kan ò ní ládojúkọ, irọ́ ni. Tá a bá wá bú ta lọ́lọ́run, ó yẹ ká bú àwọn àfáà náà tàn dá wàhálà lẹ̀.
Bí àfa wo?
Bẹ́ẹ̀ ni, àwọn ibi tí mo ti rí pé ó yẹ kí n dá sí i, kí n dẹ̀ sọ̀rọ̀ nípa ta lọ́lọ́ ni mo ti sọ ọ̀hún. Ṣùgbọ́n ẹ̀yin àbá àtẹ̀ ń dá wàhálà lẹ̀, ẹ̀ sun aṣọ eégún eléégún, ẹ sọ́ra yín o, kò sí tọ́kàn yín pẹ̀lú aṣọ.
Láà ẹ̀yin tẹ́ bá mọ àfa oníláwà ní pupa yìí, ẹ pè é, ẹ tágì ẹ báyìí. Àkọ́kọ́ náà, aṣọ eégún, kí bàbá èèyàn gbà sílámù ní sẹ, bàbá tó bí yàn lọ́mọ kọ́ wa aṣọ tí ń wọ̀, aṣọ tó lọ rà lọ́jà fún rẹ̀, aṣọ eégún tó yẹ pé pásínà sẹ́wọ̀n pé bàbá yẹn ló la aṣọ eégún fún rẹ̀, ọmọ gbogbo ẹ̀ lọ́mọ wa dáná sun, ọmọ lè dáná sun àbí fáìn o, pẹ̀lú kùránì tó jẹ́ pé ẹ wo èèyàn tí odidi kùránì yẹn so pọ̀ sẹ́pẹ́ aṣọ eégún yìí tí ẹnìkan sun yẹn. Àkọ́kọ́ náà, eégún tó wà nílẹ̀ Yorùbá, sẹ́pẹ́ eégún yẹn bọ̀ jọra wọn o. Eégún onípalùkà, eégún ọlọ́rẹ́, eégún olófin, eégún yẹn pọ̀, eégún yẹn pọ̀, ọ̀pọ̀ síra wọn o. Irú eégún tẹ bá bá nílẹ̀ Yorùbá kọjọ tilẹ̀ tápà o. Eégún tilẹ̀ tápà kọjọ tàwọn India, eégún yẹn yàtọ̀ síra wọn o. Kùránì ẹ̀yọ̀ kan tẹ̀mí yín wá ní òun náà lọ kárí gbogbo ayé. Kùránì yìí ló so gbogbo mùsùlùmí pọ̀. Ọmọkùnrin yìí wá dáná sọ Àlùkùránì. Sẹ́mi pé ẹni tó fẹ́ da yóò ní gbogbo ẹni tó aṣọ eégún ní tó yẹ pé ń gbòfin dùn à, èyàn dáná sun property bàbá ẹ̀. Ó kìtẹ́ bá bẹ̀rẹ̀ pé irú aṣọ eégún wo gan ni ó lè jẹ́ eégún ń palùkà, kí ni pẹ̀lú eégún ọlọ́rẹ́, kí ni tiẹ̀ ń bẹ̀? Ìyẹn pé tí mò ń sọ yìí, eégún ń palùkà, eégún ọlọ́rẹ́, ìyá àwọn eégún wo lẹ tó mọ̀? Eégún ń palùkà, eégún ọlọ́rẹ́, eégún wo ló tó wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń jẹ́ òun tẹ́ tọ́ eégún kóńdóró, kí ló dé? Eégún àwọn fọ́fàdà ti wà nù kóńdóró àgbà lọ́dà tọ́. Àfa yìí wá ní ẹ̀yìn àfa tẹ̀ ń dáná sun aṣọ eégún, ẹni ká àfa yìí ó kúfẹ̀ẹ́ nìkan tó rí tó wá dáná sun aṣọ eégún. Àfa yẹn fẹ́ máa rí ohun tó fẹ́ ṣe ni pé tí bá ti ń fẹnu àbùkù kan àwọn mùsùlùmí, yóò lè máa rìlífù pẹ̀lú àwọn abọ̀rìṣà. Ṣé mùsùlùmí tó fẹ́ bọ́lọ̀ ń pàdé dáadáa máa délé yìí wò? Àfa yìí, ìbànújẹ́ tàfà yìí, ẹni tó bá mọ tí wọ́n ń pè ní Islam, ìbànújẹ́ táwọn àfin ilé yìí kó bá Islam ó ju tọmọkùnrin tó dáná sùkúránì lọ tó ń pè lẹ́ta lọ́lọ́run yẹn lọ. Ọmọkùnrin yìí òun náà ẹ̀yọ́ ní ayé, ẹ̀yọ́ ní ayé, kìíní kan gbógun tajà jẹni ní lọ́nà ògbẹ́ ẹ̀yà sínú ọ̀la ìwọ ó sínú fún wọn ni wọ́n rí bọ́ tí nù. Ilẹ̀ Yorùbá máa gọ̀ òun ló láárí tí ní polówó ẹ̀yọ́ ní ayé àsínà ọ̀la ló ọjọ́ fún wọn ni wọ́n rí bọ́ tí nù. Wàláì ògùn yìí òun ti gbẹ́ o, wàláì karambani pẹ̀lú láwà ní lórí. Ó ní ẹ̀bá wa já ewé yìí tán, tẹ́ bá ti já tán, ẹ wà wá ewé, bọ́ bá jẹ́ pé $5 lọ́ bá rí, Àbí owó ti Nàìjíríà wà á lọ, ẹni tó yẹ kíjọba wọn arrest, owó ìlú wa kí wọ́n máa lọ ká máa fi sí ọbẹ̀ kó máa jẹ́. Ọ̀ ń bá yé àwọn èèyàn jẹ́ lórúkọ ẹ̀sìn Islam. Ẹ̀bẹ̀ dákẹ́, ẹ̀yin ará àgbàjì, ẹ̀bẹ̀ dákẹ́. Èèyàn fi láwà ní yín, ó ní ká máa lọ owó ẹ̀yin nu Ọlọ́run. Ẹ̀yin ará Ìbàdàn, ẹ̀ sì dákẹ́.
Tó eléégún eléégún tẹ̀ lọ sùn. Àbọ̀ àtọ̀ bá lọ gbàlẹ̀ ló ń fẹ́ lọ gbé òòṣà. Ó yẹ ká pa síbẹ̀ ni o. Tá bá pa ọ́ síbẹ̀, ntọ́ jẹ lójú ẹ o.
Ẹ̀ ń bọ́.
Pépè sẹ́sìn títí ẹ. Wàtújá ìlú nàbí sẹ̀bílì láì bí àmúwálì kún wà áńfúsì kan. Tọ́lọ́ bá sọ pé wàtújá ìlú nàbí sẹ̀bílì láì bí àmúwálì kún wà áńfúsì kan. Lórí ẹ̀sìn rẹ ni o, kì í ṣe lórí ẹ̀sìn ẹlẹ́sìn o. Lórí ẹ̀sìn títí ẹni, kì í ṣe lórí ẹ̀sìn ẹlẹ́sìn.
Ok, yá ayé ànàbí yìí wá ń kọ́ já ìdílé kùfàrọ̀ wal munafiqina waghluz alayhim.
Tó ń sọ dáadáa ẹ̀sìn rẹ, tó ń kálukú sọ dáadáa ẹ̀sìn rẹ, ẹ̀ tó bá fẹ́ gbà Islam máa gbà Islam.
Ẹ gbọ́.
Òrìṣà tó bá tó lọ wọ tó bá tó lọ sọ aṣọ eléégún eléégún. Ìgbà
Ẹ̀yin èèyàn tẹ̀ ń wò mí lé, àfáà yìí, àfọ̀níláwà ní pupa yìí, kí n ta kankan kan, ṣé mùsùlùmí lélẹ́yìí àbẹ́lẹ́ bọ̀? Ṣé ìyẹn bẹ̀rẹ̀ ẹ̀ ń dáwọ́? Ṣé kí ni wọ́n sì rí tẹ́fẹ́ mú fàáfàá yìí tẹ́fẹ́ máa torí pé máa kílèmù pé ní mímọ́ lòun náà máa sọ ìbò kan lẹ́nu àdúrà báyìí, yóò máa fi ké wọn, yóò máa tútù kùtù ní máa ṣé mọ̀. Ṣé mùsùlùmí ni ká pe léyìí àbẹ́lẹ́ bọ̀? Ṣé báyìí pé ẹnu bá ń dun eléyìí àbẹ́fẹ́ di àmàlà, sọ yẹ kí léyìí máa lanu sọ̀rọ̀ bìlẹ̀ níta sí pé kó máa dáná, kó máa dá sọ́dọ̀ ẹ̀sìn. Èèyàn dáná sọ àlùkùránì, èèyàn fẹnu àbùkù kan àwọn ànábì Ọlọ́run, ń fẹnu àbùkù kẹsìn. Ẹ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ọmọkùnrin yẹn ti sọ àti irú wọn bẹ́ẹ̀. Ó wá ṣe fídíò ọkà ọ̀la ọbọ̀láwà níka lọ, ẹlẹ́mọ̀ kara ń gbó ẹlẹ́jà ó. Wọ́n wá hándù ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí sí àbúrò àwọn péjì sí wọn tí wọ́n já àwọn àbọ̀rìṣà. Ọwọ́ rí pé ah, ọjà fẹ́ fọ́ọ̀rì. Ṣé mùsùlùmí ní ká pèlè yìí pẹ̀lú láwàní yìí? Sí láwàní yìí wá wúlò mọ́? Ok, sọba stand lórí pé ṣé Islam, a lè sọ̀rọ̀ nípa ẹ̀sìn Islam láyé tí mùsùlùmí tí Islam tá bá fẹ́ sọ̀rọ̀ nípa ìpìlẹ̀ ẹ̀sìn Islam gan ni al amru bil ma'ruf wa nahyu anil munkar. Ní tí Islam wá sí gẹ́gẹ́ ni pé ó wá ní dáadáa rí, aburú rẹ̀ jìnnà sí. Kí lẹ bọ pírísì dáadáa tí ń bẹ nínú ẹ̀sìn, ká sọ fún wọn kí ni dáadáa fi pilẹ̀ nínú ẹ̀sìn Islam. Dáwà wo ní Islam ló fi pilẹ̀? Dáwà tàwíìdì làkọ́kọ́. Ẹ kúrò níbi ẹbọ, ẹgbà fọlọ́hun, ẹgbára lọ́lọ́hun, ọba tó dá sámà, ọba tó dálẹ̀, òun ni ẹ fún níjọsìn. Bí ọba tó wá ń sọ léyìí, ìjẹ́ ìyẹn tó máa yára kó níbi òrìṣà bíbọ. Wàláì, wáàsí tí ọba àwo ń ṣe fún mùsùlùmí, ọba àwo wà ẹlọ lísì sí ọba àwo, àwọn náà kùdìẹ̀kùdìẹ̀. Ọlọ́run bá Ọlọ́run kọ́ tó kálukú wá sí o. Àmọ́ 85% lọ́ba àwo fi ń sọ dáadáa nípa ẹ̀sìn Islam ju àfáà tó wíláyà ní burúkú lọ. À ń gbọ́ wá sí ọba àwo kan lónìí nínú mọ́sálásí ni wọ́n ti ṣe wá sí ọba àwo ní ọmọdé ò ní lásọ bí àgbà, ọmọdé bá lásọ bí àgbà, wọ́n ní kò ọba àwo wá ní kò ní lákìsà bí àgbà. Ọba àwo ní à. Èyí tí wọ́n wí ni wípé ọmọdé, ìrírí ọmọdé ó ju ìrírí àgbà ju tọmọdé lọ. Ọba àwo wá ní èmi tí mo ti travel, mo ti lọ Amẹ́ríkà, mo ti lọ Germany, mo lọ UK, mo lọ gbogbo òlú káàkiri àgbáyé, pẹ̀lú ìwọ tó jòkó sílẹ̀ Yorùbá tó travel, èmi wá dé, mi wá sọ fún ọ pé orí burúkú ló sà ọ wá ní sẹ́rí. Ẹ dákun, ṣé mùsùlùmí làwọn eléyìí? Tọ́ tí ẹ ti lọ báyìí, torí fọ́ìsì sí ẹ náà, fídíò yẹn náà gùn díẹ̀. Ó wá di lénìí, mo bá bá fídíò kan pàdé láyé ọwọ́ àárọ̀ kan ni bọ́wọ́ sàn ìdẹ̀ ni fídíò yẹn. Mo kàn rí tọ́pìkì ẹ̀yin Yorùbá yẹn fura o, ah, Yorùbá yẹn fura, ah, Yorùbá làwa náà, kí ni à ń bọ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ọmọkùnrin tó ṣe fídíò yẹn ni ọmọkùnrin tápà yẹn.
Mi ò mọ why.
Ọmọkùnrin yìí tí ẹ bá rí tó fi irùngbọ̀n lẹ̀ yìí, ọkàn fi irùngbọ̀n yìí lẹ̀ nítorí pé ọdí ẹni ọfà yìí ni o, títà nábì kọ́ yìí o. Irùngbọ̀n tẹ́lẹ̀ lẹ́kẹ̀ẹ́ rẹ̀ yìí, irùngbọ̀n tí súnà nábì sàrà sàrà nǹkan, irùngbọ̀n pọ́kà yìí ẹni o. Mo wá gbọ́, ah, mo bá pe nọ́mbà yìí.
Mo bá pe nọ́mbà yìí pé, ah, ọ̀rọ̀ tó ń sọ yìí, bí mo ṣe bọ́rọ̀ lọ ọkùnkùn bẹ́ẹ̀ mẹ́. Mo ní mo máa ń rí àwọn fídíò rẹ̀, but mi yìí sábà wò, but mo wò tèní. Mo ní tọ́wọ́ pé ní òun polówó ọjà rẹ̀, ọ̀ máa lọ́pọ̀ mọ́ Islam ni. Mo ní kò nídìí kí n pè ọ́. Mo ní but ọ̀ ń lọ́pọ̀ mọ́ Islam. Àwọn nǹkan tó fẹ́ máa polówó yìí, ẹ̀yin àwọn òyìnbó fẹ́ tagbérí ọdẹ, ẹ̀yin Yorùbá, ẹ̀yin àwọn àfáà kan wá sọ pé kò dáa lọ́dọ̀ tí àwọn. Mo ní má claim ẹ̀ mọ́ Islam mọ́. Bó ṣe gbọ́ kí mo ń sọ̀rọ̀ lọ́dọ̀, ó kàn kọ́ ti fóònù. Mo pè é padà, ṣé kò tẹ̀ mẹ́ta, kò gbé kọ́ mi mọ́. Ìyẹn bíi tọ́pọ̀lọpọ̀ bá rò tó bá yá kéèyàn máa tag àwọn èèyàn, ká máa dárúkọ àwọn èèyàn. Èmi ò rówó kan, èmi nìkan kọ̀ fún mi lówó lórí Facebook. Àmì mi kàn rí i pé àyè kan ni tó jẹ́ pé tá a bá fi ilẹ̀ fáwọn èèyàn, ní tí wọ́n fẹ́ máa pè ní Islam fáwọn èèyàn, ó yàtọ̀ sí ní tọ́lọ́wọ́n bá pè ní Islam fún wa. Níbẹ̀rẹ̀ ẹja jọ gbóhùn tó náà wí.
Mi ò mọ why tó jẹ́ pé ohun tí Yorùbá bá ní kì í jọ Yorùbá lójú, àyàfi ohun tí ìlú míì bá ní ní máa ń jọ Yorùbá lójú. Nǹkan tí wọ́n tí yóò jọ wọ́n lójú, ìlú míì á wá máa wá sí ìlú wọn láti wá máa wá kọ́, ṣùgbọ́n àwọn gangan fúnra wọn tí wọ́n ní nǹkan wọn kò ní.
Ọba Òwò, Ọlọ́run ò ìjọba náà tán lórí dáadáa àtàwa náà. Ọba Òwò ní àwọn òyìnbó tí wọ́n wá Nàìjíríà tí wọ́n ní bá wọn bọ́ ọ̀sà, ọba Òwò ní kò sí òyìnbó gidi láàrin wọn. Ọba Òwò ní físà táwọn ní lọ́wọ́, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn òyìnbó tí wọ́n wá Nàìjíríà wọn ní. Àwọn ọba òyìnbó ní, ọba Òwò ní àwọn òyìnbó kan dáadáa, àwọn tí àwọn òyìnbó ti kó lẹ́nu láti Nàìjíríà tẹ́lẹ̀ tí wọ́n kó lọ Brazil, àwọn ni wọ́n kàn padà wá, àwọn tó pé ará oko làwọn náà, pé òyìnbó gidi kẹ́kọ̀ọ́ sí láàrin wọn. Ọba Òwò káì, tí ìlú Ìwó, irú ìlú Ìwó ń bá wà bí mẹ́ta bá nílẹ̀ Yorùbá. Sẹ́ni à ń gbọ́, à sì ń sọ láàrin ara wa pé ọ̀rọ̀ tó bá àwọn ń sọ yìí, ọba àlù Ìlọrin lẹ́yìn ká máa sọ pé kẹ́kẹ́ tẹ kámẹ́rà sí ọba àlù Ìlọrin gbàgbé àìkọ́ ọba àlù Ìlọrin máa ní ẹ̀wọ̀n ẹ̀yìn mùsùlùmí kílẹ̀ bá débi tẹ́ ń bọ́, kọ́ba àlù Ìlọrin máa wá fi irin ilẹ̀ padà, ká máa wá fi ẹbọ, ká máa ọ̀rọ̀ tó yẹ kọ́ba àlù Ìlọrin máa sọ lọ́ba àlù Ìwó ń sọ. À ń gbọ́ ọ̀rọ̀ ọba Ìwó, à sì ń sọ bẹ́ẹ̀ pé ẹ wọ àwọn ọ̀rọ̀ láti Ìlọrin ká máa wá gbọ́ pé ẹ̀yin èèyàn tí táfà ní mi gbé wá ní ẹ wá kásà láti gbé ẹ wá tún wọ́n bí àwọn obìnrin nílùú mi. Ẹ wá káwọn obìnrin lóbìnrin jọ, ẹ wá ń fún wọn lómi, ká máa romi wá, ká máa ra yọ̀ wá, ká máa sọ òkúta akọ sínú omi. Sílẹ̀ ilé àfáà lè mi fi pilẹ̀. Tẹ́ ẹ bá gbọ́n tó bá wo ń sọ, inú yóò sì máa dùn. Àwọn náà láwọn kùdìẹ̀kudiẹ o, àmọ́ kùdìẹ̀kudiẹ yẹn ó fúyẹ́. Inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna zalika liman yasha. Ọlọ́run ní ibi tí yẹn bá kù sí, tí ò bá ti jẹ́ bọ, bó bá wù wọn, Ọlọ́run lè forí jìn. Èyí tó le jù ní kéèyàn dàn kan pọ̀ mọ́ ìjọsìn, kọ́ mọ́ dọ́lọ́run ọba rẹ̀ mà, kọ́ mọ́ fọlọ́run ọba níjọsìn tányányá. Ọmọkùnrin tí mò ń play fídíò rẹ̀ lọ́wọ́ yìí, ọmọ Tápà ni. N ti ń polówó nílẹ̀ Yorùbá, n ti máa ń polówó tẹ́lẹ̀, ọṣẹ ìyọnu asínà, asínà tipátipá, ìyọnu tipátipá, ọṣẹ ìtajà, gbogbo ọwọ́ tí ọjà rẹ̀ ọ̀lọ́ déédéé. Ìwọ̀n àwò báyìí pé irú ọmọ yìí, sáyé tiẹ̀ yìí dáa gan, ayé tiẹ̀ yìí dáa, sáyé tiẹ̀ dáa débi pọ̀ fi ń ta ọṣẹ ìyọnu tipátipá fáwọn èèyàn. Tẹ́yọ̀nù tiẹ̀ bá ẹ̀yọ́nù tí wọ́n náà ń lò tó bá mú tó bá ṣiṣẹ́ ni, kò yẹ kéèmí ráyè máa tákù ẹ̀ pé orí burúkú lọ́n sí náà. Ọmọ Tápà yìí, tó bá jẹ́ pé ọṣẹ ìyọnu tó ń polówó fáwọn èèyàn, ọṣẹ ìyọnu tipátipá òun tó bá ṣiṣẹ́, ṣé kò yẹ kéèmí rí pé ó yẹ kéèmí máa rí pé ọ̀daràn ni ó? Èyí tó ń polówó fáwọn èèyàn yìí, ọṣẹ àtajà, ọṣẹ ìyọnu ayé yìí, ẹ̀yin èèyàn tẹ́ bá ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ ẹ pé ẹni kó fi fídíò kan hàn yín níbi tí Tápà kan ti ń jáde lórúkọ ẹ̀sìn Islam ní gbogbo ilẹ̀ Tápà, láti bí ìdá, Lapai, Agai, Patigi, Kutigi, Enaji, Saraji, Makwa, Kudu, gbogbo àwọn ìlú tí wọ́n já àwọn ìlú Tápàtápà yẹn, kó fi kó sẹ́ndì fídíò kan síbi tẹ́nìkan ti jáde tó ní ẹ̀tọ́ sọ pé ẹ̀sọ́ ìyọnu tipátipá, ẹ̀yọnu ayé, ọṣẹ ìtajà ní public lórúkọ ẹ̀sìn. Kọ́mọ̀ wàrà àwọn àfa ẹ̀sìn táwọn náà jẹ́ Tápà ara wọn tí wọ́n takò ẹ̀ pé ẹlẹ́bọ ni. Ọ̀dẹ̀ ń polówó eléyìí nítorí pé àárín ilẹ̀ Yorùbá Àwọn Kírísítẹ́nì ń bẹ, àwọn náà fẹ́ wẹsẹ̀, wọ́n fẹ́ fún ti Késàrì ní Késàrì. Àwọn mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀ táwọn náà fẹ́ máa wẹsẹ̀ tajà, torí pé Yorùbá wọ́n bèsì ọ̀pọ̀lọpọ̀ nǹkan lórí pé ah, òun ti wọ 50 years lónìí, òun ègún mọ́tò síbẹ̀ wọ́n sì á bá kú ni. Ah, ẹ̀sìn àníkẹ́yà gbára lọ́lọ́run. Èyí nísìn òun máa wọ 40 years lọ́dún tí ń bọ̀ nísìn, síbẹ̀ òun ìkọ́lé èyí òun ah, tí wọ́n wà báyìí ni eré ẹ̀ ló burú lọ bí ó dò. Àwọn abẹ kádàrà tó yẹ wáyé náà ń lò. Ọlọ́run níbi gbogbo aláburú ṣe wà láyé, ìkà ń bẹ, abatẹnijẹ́ ń bẹ, adáhunṣe ń bẹ, àwọn èèyàn ń bẹ tó máa ń gbẹ́bọ lórúkọ èèyàn. Ọlọ́run ni wà máa wọ́n bẹ dọ̀ rí nàbí yìí mi ní yáhàdí ilá bí ìsinmi. Ọlọ́run bí wọ́n ṣe jáláburú tó ń tẹ̀lé Ọlọ́run bá fún wọn sí wọn ò ní rí tiẹ̀ sí. Ilẹ̀ Yorùbá làwọn èèyàn ti wá sórí mídíà, àwọn àfáà tó ń tẹ̀lé àwọn ní mùsùlùmí. Mo fẹ́ fún yín ní àṣírí bí èèyàn ṣe gba ògo ẹni padà. Ibo ló há sí tẹ́lẹ̀? Ògo ni kádàrá. Kádàrá, ta ni máa gba kádàrá lọ́wọ́ èèyàn? Wọ́n ń pọ́ìsì máìlì àwọn èèyàn, wọ́n dúró yẹ àwọn èèyàn pé àwọn èèyàn kan lè gba ògo olórí. Ẹ̀yin ṣe wá yẹ ẹ̀yin ẹ̀ẹ́dẹ̀ nínú àwọn àfáà kan kí wọ́n dì wọ́n lọ́wọ́ mú pé ẹ̀yin ṣe wá yẹ olórí ibú báyìí. Wà láyọ̀ ló gbọ́ ní gbogbo ayé wípé àṣírí bọ́ọ̀sì lè gba ògo ẹ padà, bọ́ọ̀sì rógo ẹ lò ògo tọ́lọ̀ ní tabaraka alladhi biyadihi al-mulku wa huwa ala kulli shay'in qadir. Ọ̀sẹ̀ ìtajà, ọ̀sẹ̀ ọ̀sọ́lẹ̀ tó ń polówó nílẹ̀ Yorùbá, tápà dẹ̀ ní ẹ́. Kódà bọ́ọ̀ yìí ṣe tápà náà, òun kílèmù pé tápà ní ẹ́. Sẹ́ndì fídíò kan sí mi, pè mí padà. Kọ wá ní à àwọn èèyàn náà ń bẹ nílẹ̀ tápà táwọn náà máa ń polówó ọṣẹ ìtajà. Ṣé orí burúkú tẹ̀ wá rí polówó lọ́dọ̀ yín, kẹ́ ẹ wá máa polówó rẹ̀ nílẹ̀ Yorùbá, kéèyàn bẹ̀ máa wò yín rà, kéèyàn bẹ̀ ní à ń tajà tí èmi ẹni tọ́lọ́ bá lọ́ fẹ́ sórí ibú. Má lọ má sì mọ́ máa kọ́ báwọn èèyàn pé nítorí gbogbo lé bàbá orí burúkú tó gbogbo lé bàbá rẹ lóṣooṣù lè yọ fẹ́ tà fún wọn nílẹ̀ Yorùbá. Àmọ́ pé yín torí pé tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ máa ń da ọ̀rọ̀ yẹn pọ̀. Àwọn àfáà kan wá ní kẹ má lè ewé àtegbò, ewé àtegbò ọ̀dà o, wà ní bí wọ́n sọ̀rọ̀ ẹ̀rí náà, ewé àtegbò Ìsìláàmù ní á lò ó, eré rẹ ní ọ̀dà. Ìsìláàmù ní kọ́ ọmọ ẹ̀rẹ́sẹ̀ ìtajà, púrúfù ẹ̀ fún mi. Àwọn àfáà náà sì ń lo ewé àtegbò, wọ́n wá ní kí wọ́n má lo ewé àtegbò. Jẹ́ wọ́n bá ayé rẹ jẹ́, ayé tiẹ̀ dànù wọ́n rí bọ́ tìlú. Ta ló sọ fún ọ pé tíbi ẹ̀ bá yọ kọ́ máa lò ó? Ta ló sọ pé tó bá ní oògùn ọ̀sà, dákú ẹnìkan fún mi nílẹ̀ tápà níbi ìdátọ̀ tiwa, àbí sóǹgà, àbí pátìjì, àbí láfíàjì, àbí gbùgbù? Ẹ máa dà pọ̀, wọn ní káwọn má lè ewé àtegbò. Ta ló sọ pé kẹ́ ẹ má jáwé àtegbò? Àní kí lẹ fẹ́ lò ó fún? Ewé ìbòtújẹ kí lẹ fẹ́ fi ṣe? Ewé ìyálóde kí lẹ fẹ́ fi ṣe? Ewé ewúro kí lẹ fẹ́ lò ó fún? Ewé mọ́fọwọ́ kan mọ́ mi kí ní í sí ọtọ̀ fífẹ́ lò? Ẹ̀yọ́nu tipátipá àwọn èèyàn dẹ̀, àwọn ọ̀dẹ̀ ń polówó orí burúkú yìí, ẹ̀dẹ̀ ń kílèmù ẹ̀ pé nítorí wá wílé nìní.
Kò ní jọ wọ́n lójú. Àwọn gangan fúnra wọn tí wọ́n ní nǹkan wọn kò ní jọ wọ́n lójú.
Sẹ́rí ọ̀rọ̀ tó ń sọ yìí, ó tó bí ó dẹ̀ pé lánàá ni àbíjẹta, mo bá kíní kan pàdé lórí Facebook. Aṣọ bíi gbére ọdẹ báyìí ni wọ́n wá kọ dọ́là sí i pé wọ́n fẹ́ tà, pé àwọn èèyàn wọ́n sáà fi ní bóyá UK nílùú ìbòsà ni wọ́n rán aṣọ yẹn bí aṣọ gbére ọdẹ báyìí, wọ́n so oògùn mọ́, wọ́n wá fi dọ́là, wọ́n wá fi oye dọ́là tí wọ́n fẹ́ tà sí. Nítorí wá sí mi lọ́pọ̀lọpọ̀ ni pé àwọn Yorùbá yìí tó gbé scam díbẹ̀ yẹn nìyẹn o, pé àwọn tó fẹ́ máa ta aṣọ, torí pé wọ́n máa jájòjì lójú àwọn òyìnbó, máa jẹ́ tuntun lójú wọn. Tá bá sọ fún ọ nísìnyí pé à lè proof ni o, tó bá ti wọ̀ ọ́, tó bá yẹ ọ níbọn, ìbọn ò ní wọlé. Ok, tó bá yẹ ti tà á fún nígbà tó bá yẹ nígbà tó bá kú, ẹgbẹ́ ni tó gbé lọ ilé ẹjọ́ kú ti kú. Sẹ́mọ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fa aṣọ ògùn nílẹ̀ tiwa gan, tí wọ́n fa aṣọ yìí yẹn gan lánàá, àwọn dà tó yẹ pé ẹ̀yà aṣọ ògùn bẹ́ o, ẹ̀yà tí a bá yín oníbọn ọ̀ ní í ṣe kíní kan ń bẹ nínú yìí tí ń polówó aṣọ ayẹta, èyí tí a bá yín oníbọn ìbò níran Yorùbá ní agbára, tá a máa ń ṣe pé wọ́n nílé júwe àdírẹ́sì wọn, wọ́n nílé sọ bí táwọn ń gbé. Ń bẹ nínú yìí tó ti fẹnu dáná, tó bá kú òbí kan yóò máa sábì kan, yóò máa ń bẹ lẹ́ lóògùn. Ṣe tó wá rí kéèyàn wọ aṣọ yẹn kí wọ́n yìn níbọn kí bọ́ ọmọ wọlé, kò sórí rẹ rárá, ó sórí burúkú ni, torí pé à ń retí bulletproof táwọn òyìnbó ṣe, nǹkan kan ni wọ́n so pọ̀. Ìyẹn bí ló fi jẹ́ sí pé sáìdì ibi tí ọba wọṣọ yẹn sí nìbọn ò ti ní wọlé. Tábà tájẹ̀tì ẹ̀ ní àtẹsẹ̀, ìbọn wọlé, torí pé aṣọ yẹn ò kọ́fà. But idán ni pé ẹ so nǹkan kan, ẹ lu ọmọ atare, Ẹ lu ọmọ atare, ẹ jẹ́ lọ́bẹ̀. Bulletproof táwọn òyìnbó ń lò yẹn, nǹkan kan ni lóòótọ́ tó dá sí pé ibi tí a bá wọ̀ ọ́ dé, ibi tí a bá dájú bọ̀ kọ́ yẹn, ìgbẹ̀lú bò tó ní wọlé tí a bá dé koto, tó pé nǹkan kan ni wọ́n so mọ́ koto yẹn, nǹkan kan ló ń bẹ nínú ẹ̀ tó jẹ́ pé òun àtọ́ta. Lápèjú yẹn sìn, mọ́tò wà tó jẹ́ bulletproof tó yẹ pé ní glass tábà yẹn níbà kò ní wọlé. Tó ó ti yàtọ̀ sí nǹkan tó jẹ́ pé ó lọ sí bíṣà pé tẹ́ bá ti ọmọ atare o mẹ́sàn-án, ẹ wàá wá irú tútù, irú pẹ̀tẹ̀, ẹ wàá wá ẹja òjijì, ẹ wàá wá ọ̀gà gbígbẹ, ẹ wàá gé irú rẹ̀, ẹ wàá fi síngbẹ́rẹ́, ẹ bá ti fi síngbẹ́rẹ́ wò tá bá rọ̀ ọgbà bọ̀. Kí ni atare? Atare torí pé nígbà tó o bá ti lò wọ́n ti gbé sẹ́fálì dànù. Ókè, ọ̀pọ̀lọpọ̀ ń tọ́ ba ayé tatilẹ̀ Yorùbá jẹ́ ní má jẹ́ yẹn àbọ̀. Ṣètì ẹ̀ bá lo gbọ́ fúrúfú tó ìbò náà, ṣé ìyẹn gbọ́dọ̀ jẹ́ yẹn àbọ̀? Torí pé ọ lè jẹ́ yẹn àbọ̀, torí pé nǹkan tó wà físíbù ní nǹkan tí wọ́n mísì ni wọ́n dà papọ̀ ni wọ́n fi ṣe. Torí pé àwọn èèyàn ń lo pé àwọn òyìnbó àwọn sà nígbà fúrúfú àwọn gbogbo ń tọ́pọ̀lọpọ̀ Yorùbá detect nílànà ogun wípé tá a lè fi gbani nílẹ̀, wọ́n fẹ́ yàn ọ́ níba ni, wọ́n fẹ́ rọ́bà bọ̀ ọ́ ni, wọ́n fẹ́ ọ lè dàfẹ́ rí ni, ọ lè dọ́fẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn àlìjánu ni wọ́n kọ́ wọn. Àlìjánu ò sì ní kọ́yàn ní idán, òun náà ò ní jẹ́ mùsùlùmí, nítorí pé ẹwà àbákà tí wọ́n ń gbé káàkiri Nàìjíríà yìí, òun pàdé wọn nínú igbó, èmi náà ti pàdé wọn rí tábà pé èmi ní èmi àti yín ti jọ wà kò ẹ lọ bí àwọn èèyàn tó mọ̀ mí dáadáa èké àbí ìrìn èmi ètí rí èmi àti yín ti jọ gbà pọ̀ báyìí. Ọba tó lẹ̀mí mi tó lè gbà sí ma bẹ́ẹ̀ kí wá tó ṣe jọ yẹn nìkan jọ kan náà tó bẹ́ẹ̀ tá a tó ń bọ̀ láti wá sí tá a pọ̀ nù mọ́tò, àbá ìwé pàdé láàrin òru bàtà níta bí aago 3 òru lòlù la bá ìwé pàdé. Kò sí ẹni tí rà mí ní òmùjọ náà, àmọ́ tó ń ti bẹ́ẹ̀ àjọ wọ̀ya kò sí nǹkan kan, torí pé gbogbo ń tẹ̀yìn ń fọfọ́ yẹn bí bàbá wa nígbà tó ń pàdé ìwé náà, ìwé wa kọ́ lóògùn, ó ní kó òun wéwé gbòǹgbòmù, oògùn tó ní ìwé kọ̀ọ̀hún, oògùn táwa gbẹgbẹ́ mọ̀ ni tí ò sì ní bàtà pọ̀ pẹ̀lú pé ìwé lọ́kọ̀ oògùn tó sọ yẹn, ewé gbòǹgbòmù ntọ́ kápá anything tó bá jẹ́ poison nínú ara, ewé gbòǹgbòmù ìmọ̀ mú kúrò. Bàbá wa ni wọ́n ní kó wọ́n gbé ewé gbòǹgbòmù kó wọ́n máa fi wẹ̀, tó bá ti fi ń wẹ̀ kò sí ní táyé fòun sí. Ẹ̀wù báyìí bàbá ń ti rí bàbá tí wọ́n sọ tó ní àwọn àlìjánu àwọn ní kó wọ́n gbé ewé gbòǹgbòmù kó wọ́n máa fi wẹ̀. Ṣé ìgbésí ayé ti yín sẹ́yìn bẹ́ẹ̀ náà nǹkan àdàmọ́dọ́mọ ayé ìgbésí ayé yín kọ́ dàbí bàbá ẹ̀wù bàbá ń ṣe dẹ̀gbẹ́dẹ̀gbẹ́ láti jẹ́ títí ń wẹ̀ sí ewé gbòǹgbòmù ẹ̀wù báyé rẹ̀ ṣe rí. Èyí tó súnmọ́ jù ní pé bàbá wọn ò dé korí bìlẹ̀ níta sí pé yóò gun plane kẹ máa ṣe àrùn fídíò báyìí pé àwọn àbá yìí wọ́n bá wọn ìwọ̀n yájà, ìrìn kọ́ wọn lóògùn, ìrìn kọ́ yà lóògùn, ṣé èmi ráyé ṣe ni ìrìn fún wọn lóògùn. Àwọn èèyàn wá ń ṣe gbogbo wọn péjì mùsùlùmí náà tí wọ́n á rí àwọn kan wà ní kò yóò bọ̀ lágbára. Ṣé mọ̀ ṣètò ara àwọn ẹlẹ́bọ irọ́ ń bẹ ní àtọ̀tún àtòsì bàbá òun gan sẹ́yìn ní confidence gàgà pé ọkọ̀ rẹ̀ bá ń pa, torí pé sẹ́ni tí wọ́n bá sọ pé ìwé ló fún àwọn ọ̀rọ̀ yìí ò ní ní kímọ̀ létí àwọn èèyàn pé wọ́n ní àṣírí yẹn o, wọ́n ní kọ́dà ìwé lọ́kọ́ wọn, ìwìn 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 wa kọ́ yẹn lóògùn sóní ìtumọ̀. Ìwìn tó bá jẹ́ mùsùlùmí, àlìjáná tó bá jẹ́ mùsùlùmí kò ní kọ́ yín lóògùn tí ó tako sẹ̀ríà Islam. Tẹ́ bá sùn lójú oorun, wọ́n máa ń kọ́ yẹn lóògùn lójú oorun, àmọ́ tó bá tají padà ní tó fi wọ́n wò ni pé wá oògùn tí wọ́n kọ́ mi yìí, tó bá jẹ́ pé mùsùlùmí lẹ́ni tí mo bá pàdé tó kọ́ mi, kò ní sọ fún mi pé ẹni ẹlẹ́dẹ̀ ní kí n fi ṣe, kò ní sọ fún mi pé oríta ní ká gbẹ́ bọlọ, kò ní sọ fún mi pé ìyẹn ẹpẹran lágbo kan ọ̀sán kó máa gbé kọ̀ǹdíṣà kan sí ẹwà òbí 11 ẹ̀dá náà wo mẹ́ta rárá. Njẹ́ sàárà tó bá dá o kò ní tako sẹ̀ríà Islam. Solúsàn máa wá fún yà, àmọ́ tó bá ti tají nítorí fi wọ́n ni pé n tí mo rí solúsàn yìí ọ̀ta kẹsìn àjọjá sí pé èṣù ni ṣèyítà níbẹ̀ lábẹ́. Kí ló fẹ́ sí dáadáa ni ẹ̀ǹlẹ́ ẹ̀ ọ̀dẹ̀ tí ń ṣe oúnjẹ ẹ̀ wà kíchìn ìjà nígbà sáà ń ṣe ń sà ń lọ ní sà ń bọ̀ ní sí ọ̀kadà balẹ̀ ń wò pé ìdẹ́yìn sọ yìí kọ̀ọ̀kan wò.
Kì í ṣe àwọn oníṣẹ̀ṣe nìkan ni Ọlọ́run ṣe ewé àtegbò fún. Ewé àtegbò kì í ṣe àwọn oníṣẹ̀ṣe nìkan ni Ọlọ́run ṣe ewé àtegbò fún.
Fine, torí àwọn kọ́lá ní.
Ó ṣe fún pásítọ̀, ó ṣe fún àáfàá.
Pásítọ̀ tí wọ́n bá rán kọjá wí.
Gbogbo wa pátápátá lọ́lọ́run ṣe ewé àtegbò fún.
Bẹ́ẹ̀ ni. Àjọ ní ni. Torí kí Ọlọ́run ni, orí Ọlọ́run ni.
Ìwọ tí O ò bá wá nílò rẹ̀, má sọ pé kò dáa fẹ́lòmíì. Àti àáfàá àti pásítọ̀ lọ́lọ́run ṣe ewé àti egbò fún. Tablet kọ́ lọ́lọ́run ṣe fún wa ní Nàìjíríà, àwọn òyìnbó lọ́lọ́run ṣe tablet fún. Ká lo oògùn paracetamol.
Àwọn ewé tiwa táwọn náà tí wọ́n sọ di tablet yìí sì ń kọ́.
Ká lo oògùn, àwa kọ́ lọ́lọ́run ṣe é fún.
Ìwọ kọ́, ìwọ àwọn family ẹ̀.
Àwọn òyìnbó ṣe é fún. Èyí tọ́lọ́run ṣe é fún wa, èyí tọ́lọ́run Ní àwa Nàìjíríà, ewé àti egbò lọ́lọ́run ṣe fún wa.
Sọ́nà ló ṣe tablet. Ṣẹ́tẹ̀ rí?
Ewé àti
Wọ́n dàbí pé àwọn eléyìí lóko gan. Wọ́n rò pé ewé tá a ní bíbà yìí, bíbà tó jẹ́ pé sẹ́ẹ̀rí ewé àti egbò tẹ́ ń wò, àwọn ìlú kan ti wà before káwa ó tó máa bẹ, bí àwọn India, àwọn China, àwọn Saudiya, àwọn ifu Egypt. Ìlú ìpìlẹ̀ ayé làwọn Egypt wà. Wọ́n ti wá lu ewé, ọ̀pọ̀lọpọ̀ ewé. Ewé bọ́ńbọ́n mélòó ní bẹ́ẹ̀ bí ẹ lọ Mẹ́kà, ẹ bá ewé bọ́ńbọ́n tó ní ìtumọ̀ ju tiwa lọ. Torí ẹ wá sílẹ̀ pé ìyẹn Ọlọ́run kẹwàá jà wọn kan lọ. Ìyá àwọn Yorùbá náà try o, wọ́n dictate ọ̀pọ̀lọpọ̀ nǹkan o. Wàláì, wọ́n dictate ọ̀pọ̀lọpọ̀ nǹkan o, torí pé Ọlọ́run ìfẹ́ irú ẹlẹ́ lásán. Nígbà tó làjú wa kéré, Ọlọ́run fún wa ní àwọn ìgbọ́mọ̀ kan, ó fún wa ní láti dictate àwọn kankan pé ah, tí nǹkan bá rí báyìí, ah, tóyún bá dúró kò dúró, ah, nǹkan báyìí, ah, tóbìnrin bá fojú kan, tí oyún bá, ah, oyún dúró kò dúró, tóbìnrin bá fojú kan ẹ̀jẹ̀ nǹkan oṣù obìnrin míì, oyún yẹn wálẹ̀. 85% sí oyún bẹ́ẹ̀ lóòótọ́, pé tóbìnrin bá sẹ́yìn sọ pé oyún dúró kò dúró lára nǹkan, má fojú kan ẹ̀jẹ̀ wọn. Kò nídìí pé wọ́n ń wá Kùránì, wọ́n wá kíní kan, wọ́n try, wọ́n rò bẹ́ẹ̀, wọ́n dẹ̀ rí bẹ́ẹ̀. Wọ́n rò pé ah, tí obìnrin bá oyún dúró kò dúró, ó láwọn ibì kan, irun kan o kò gbọ́dọ̀ wọ́n detect ẹ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Sẹ́ni bẹ́ẹ̀ sẹ́yìn Yorùbá ní agbára, a ní ewé àtegbò, ewé tí ń bẹ ní àwọn country, ewé tí ń bẹ ní àwọn Egypt, ní àwọn tó fi wọ Cameroon bí ẹ̀fọ́ tẹ̀tẹ̀ àdáyébá tiwa, ẹ̀fọ́ sọkọ tiwa, tẹ́ ẹ bá dé ti Cameroon, ọ̀rẹ́ wà ju ti Nàìjíríà lọ. Kìí ṣe pé bóyá wà lálẹ́ ewé jù, ẹ má pè mí pé bóyá yín àwọn Ọlọ́run wá kẹ́jù ń bẹ ní àwọn ewé kan. Tẹ́ ẹ bá já níbí, tẹ́ ẹ bá já Nàìjíríà ń bí, ẹ lè rí bòmí mọ́. Wọ́n bẹ ní àwọn ewé kan ìlú kọ́ńtì ìbílẹ̀ ti lè rí, ẹ lè rí Nàìjíríà. Bọ́lá ti sọ̀rọ̀ fún kálukú nìyẹn. Kété pé báyìí àwọn Ọlọ́run wá kẹ́tẹ̀ nítorí o, ká múra ni o, ká má jẹ́ wọn bá agbára wa jẹ́, agbára orí burúkú wò. Èyí tá a ní àwọn kan ò ní láyé. Ẹ pẹ̀lẹ́, èèyàn mélòó ló wá jáde láwọn Sudan, láwọn Egypt, láwọn ẹnìkan ìlú àti dókítà kan jẹ́ sọ̀rọ̀ lánàá, òun graduate láti China. Mọ̀ wá ń bi wọ́n léèrè, wọn ò tún padà tí ìrẹsì fọ̀ China tẹ̀ ti parí. Ẹ̀yẹ send fídíò kan sí níbi tánìkan náà ti wá sí ọṣẹ ẹ̀yọ́ ní àwọn àgbà àsínà tipátipá, ẹ send ẹ̀ sí mi. Èèyàn ní pẹ̀lú ẹ̀ ń bẹ̀ kọ́ fara rẹ lọ, torí iṣẹ́ orí burúkú ni àwọn náà sì ń ṣe, àmọ́ wọn ń jí ṣe ni. Kì í ṣe nǹkan tí wọ́n máa kọ̀ wọ́n market. Ẹ̀yọ́ ní ayé ọ̀wọ́ market. Ẹ̀yin tẹ́ ń kó ṣe sólẹ̀ lọ UK, ọ̀sẹ̀ sólẹ̀ ẹ̀yọ́ ní àwọn àgbà àsínà ọ̀là. Báwo olórí burúkú Yorùbá ara yín náà ni wọ́n rà, àwọn ẹlẹ́bọ̀, àwọn abọ̀rìṣà. Ta ni olórí eré òyìnbó tó ní ẹ̀pẹ́ òní mọ̀ báyìí lọ́sẹ̀ ẹ̀yọ́ ní ayé? Kọ̀ wọ market. Ẹ̀ ń bà lújẹ́ ni ẹ̀ ń pọ̀ tí a rí bẹ́ẹ̀ ṣe ń ṣe tí a rò pé bóyá àwọn èèyàn mọ̀ pé kò mí ní pé bóyá yín àwa lọ́lọ́run kẹ́jù, pé àwa la léwé àtegbò. Ṣẹ́wárí ká dìtẹ́tì ewé àtegbò, àmọ́ lé àwọn India, àwọn China, torí wọ́n ti ń bẹ before àwa, more than thousands years láti wà káwa tó máa bẹ. Wọ́n ti dìtẹ́tì ewé bombomu, wọ́n dìtẹ́tì ewé ìyálóde, wọ́n dìtẹ́tì bá ti lè ló bara, wọ́n dìtẹ́tì bá ti lè ló tagírì, wọ́n dìtẹ́tì ọ̀pọ̀lọpọ̀ nǹkan lágbàáyé yéré pé wọ́n dìtẹ́tì ẹ̀ before wa. Eléyìí kí ni tàlẹ́ eléyìí? Ọ̀gá ọ̀yá, go and join them. They are now, don't tell us rubbish here, abeg. Èmi ò mọ tí wọ́n ń wí o. Ọlámilékan Ògúnmọ́lá nàbí Ògúnlànà, Ògúnlànà lóòótọ́. Kí ló wá wá débi Ògúnlànà? Ó tún ní àwọn òpònú àfa Ògúnlànà, kí ló wá débi?
Ìwọ tó bá wá jókòó síbì kan, tó àwọn sọ fáwọn èèyàn pé àwọn tí ń lò ó, tó àwọn sọ fún wọn pé kò dáa, kò dáa, kò dáa, kò dáa, tí wọ́n bá ti nídìí rẹ̀, Ìwọ ló mọ̀ fúnra ẹ lọ́kàn pé ò nídìí rẹ̀. Má bà
Sẹ́rí n tá a bá need ipe bóyá tí wọ́n bá need ẹ̀ pé ewé kan ìwọ bí wọ́n bá lò, kò sẹ́ni tí ò ní bùkátà sí kó tí nǹkan bá ń ṣe ọ́ ká lo ewé àtegbò, but nǹkan kan bẹ tẹ́ ń gbé wọlé síbẹ̀ tá à ń sọ pé ó tako Islam, òun ló náà ń ṣàlàyé lọ yìí.
Má bà á jẹ́ fáwọn ẹlòmíì. Ṣe rí àwọn àáfàá tí ń sọ pé ewé àti egbò dà yìí, oògùn ò dà yìí, Ọlọ́run mọ̀jà rogun ní Nàìjíríà.
Sẹ́rí ọmọkùnrin yìí, wọ́n dà yìí pé ẹni kó mo ti torí ẹ̀ náà ló jẹ́ pé proof àfa kan ṣoṣo fún mi tó sọ fún mi pé oògùn ọ̀dà, ewé ọ̀dà, pé ewé àtegbò ọ̀dà. Ẹ kà send link kan sí mi pé àfa kan sọ pé ní ẹ gbọ́dọ̀ jẹ́ ewé àtegbò. Èyí táwọn àfa ń sọ ni pé orí burúkú, ọ̀sẹ̀ orí burúkú tẹ̀ ń tà fáwọn èèyàn, òṣòlẹ̀ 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 ẹ̀yọ́nú tipátipá, òun làwọn àfa ń sọ pé kò dáa. Àfa òun ló sọ pé kò má lórí àtegbò.
Ní Nàìjíríà, àwọn irú àwọn àáfàá náà, wọ́n máa ń tọ́jú owó tí ogun bá dé nílùú náà.
Ogun rẹ̀ wọlé ogun wo ló lé wọlé ló lé wọlé Èkó, Ìbàdàn lọ sí wa ní.
Ṣé láwọn pásítọ̀ tó sọ pé ewé àti egbò dá, ewé àti egbò dá, oògùn ò dá, irú àwọn pásítọ̀ náà, wọ́n máa ń tọ́jú owó kalẹ̀ tó jẹ́ pé tí wàhálà bá ṣẹlẹ̀ nílùú, ìlú òyìnbó ni wọ́n sá lọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ wá lówó tẹ́ fi sá lọ sílùú òyìnbó ńkọ́?
Tọ́ ẹ̀yin sàṣà ayẹta.
Ẹ̀yin tẹ́ ẹ lówó tẹ́ fi sá lọ sílùú òyìnbó ńkọ́?
Kí lẹ́ wàá lò?
Ẹ jẹ́ ká lo ọpọlọ wa.
Kí lọ pọlọ?
Ẹ jẹ́ ká lo làákàyè.
Kí la lò?
Ẹ wò ó, òòka tọ́lọ́run ṣe fáwa ní Nàìjíríà.
Wàhálà bá wèrè gidi lọ́wọ́kùnrin yìí o.
Òòka kú sanrin.
Òkà kó sáré lọ́lọ́ sí pọ̀.
Ẹnìkan bá wọ̀ nísìnyí, kódà kó má sí iṣẹ́ ń bẹ̀, wọ́n sọ pé ẹlẹ́bọ ni òòka.
Dákú ẹnìkan tí ó lè bá òkà kó sani lọ́wọ́ èèyàn báyìí tó ti wá sáré sọ pé ẹlẹ́bọ ni. Kódà tẹ́ bá bó òkà kó sani lọ́wọ́ èèyàn, ẹ̀ létí kàfàrà ẹ̀, ó lè jẹ́ pé kọ́ ọmọ ẹ̀kọ́ kọ́ mùsùlùmí fún nípa òkà yìí ọ̀dà, Islam tako. Tó bá ní òkà lásán ni wàhálà yìí fi ṣe nǹkan kan, ó wá mú ṣubú àlọ́wọ́ torí pé òkà yìí ń tà mọ́ sí ni pé wọ́n máa fi sóògùn ni. Lọ lo òkà tó free, tó jẹ́ bíi slipper, tó jẹ́ bíi ẹ̀ẹ́dẹ̀ sọ fún yẹn bẹ́ẹ̀, má jọ jẹ́ gold tó.
Òòka tó yẹ pé àwa gan fúnra wa láṣẹ. Tẹ́nìkan bá wọ̀ nísìnyí nílẹ̀ Yorùbá, wọ́n sọ pé ẹlẹ́bọ ni. Ṣùgbọ́n èyí tó yìnbó bá ṣe, wọn ò ní pè lẹ́lẹ́bọ.
Ẹ wá já bíléèrè.
Àmọ́ èyí tí
Ẹja bíléèrè ọyá òkà kan èwo lòyìnbó ṣe tí wọ́n wá tà fún Áfíríkà tí wọ́n ní tẹ́ ẹ bá ti lò ó, àrínà oúnjẹ ni. Òkà kan bẹ́ẹ̀ o, àwọn òyìnbó wá tà káàkiri pé tẹ́ bá ti lò ó, tẹ́ bá ti lè fi sọ́wọ́ o, àwọn àjẹ́ òní rí ọ́fíìsì nǹkan kan. So òkà kan wà táwọn òyìnbó fi kalẹ̀ tí wọ́n ń tà, táwọn náà sẹ́ndì sí wọn bí pé tẹ́ bá ti lè lò ó, ayẹta ni. Mo wá pè é, mo wá ń kóòtù àdìsí fún pé ẹ̀rí táwa agbára létà fi sọ pé ẹbọ ni wípé Ànábì sálà sọ pé inna rúkọ wàtàmá ìmọ̀ wàtíwálá ṣírìkùn. Ànábì sálà sọ pé ọfọ̀ pípa, ọfọ̀ pípa, ìbá àwọn ìyá àwọn òsìkìní kan, ìbá kìíní kan, wàtàmá ìmọ̀ àti ká de nǹkan mọ́ra. Tàmáìm náà ni òòká wà, ká fi òòká sọ́wọ́, ká so nǹkan mójú ọ̀nà lé, ká rí nǹkan mọ́lẹ̀, ká fi nǹkan sára mọ́tò, ká fi sábẹ́ síìtì, ká fi sábẹ́ jòkó, láníyàn pé kíní yìí ò tí bá ń bẹ́ ń bẹ̀ kan o, wàhálà ò ní dé bá wọn. Ànábì sálà sọ pé wàtíwàlà àti ògùn fẹ́, ẹ̀yọ́nú ayé, ẹ̀yọ́nú tipátipá, tíwàlà náà ni ògùn fẹ́. Pé mo fẹ́ máa wú ẹsẹ̀, mo fẹ́ káyọ́ máa gba tèmi, mo fẹ́ irú ọ̀sẹ̀ orí burúkú tó ń polówó pé ẹ̀yọ́nú tipátipá. Ta lọ ṣiṣẹ́ tí wọ́n tẹ́ fẹ́ mọ́ sọ pé kọ́ ẹ̀yọ́nú sọ tipá wọ́n náà yẹ kí wọ́n àrẹ́ sí ẹ̀yìn ká ní ìlú wa yìí ní ẹ̀sìn ni pé ẹ̀yọ́nú tipátipá ọ̀kẹ́ sẹ́mà pé ẹ̀yọ́nú tipá òkè tẹ́yọ́nú rẹ̀ ń bá tiẹ̀ wá ṣiṣẹ́ tí wọ́n ti wẹ̀ sọ́yà kẹ́mi máa ṣe pẹ̀lú ọba yìí ajá pé kò ṣiṣẹ́ ni ẹ̀yin náà bá tó ra wèrè nínú ẹgọ̀ ẹgọ̀ ẹ̀yọ́nú tipátipá. Mo wá kóòtù àdìsí fún ọ bí alábísà náà sọ pé ìnà orúkọ wàtàmá ìmà wàtíwàlà, ọfọ̀ pípa, tàmáhìn òní kádì nǹkan mọ́lẹ̀, kádì nǹkan mọ́ra, ìfúnpá, òòka, àyẹ̀ta ni o, kíní kan ni o, wàtíwàlà àti ká máa sògùn fẹ́ síyàn.
Eléyìí ní ẹnìkan ní ogun òrùka àkekèé ń kọ́, òrùka pé kí àkekèé lè bá tààyàn, pé kákekèé má tààyàn, fine. Nínú àwọn sọ̀hábà ńjọ́ kan, àkekèé ta lọ́ba lè bá anabi sàlá sàlá pé àkekèé ta wọn. Anabi sàlá sàlá pé tó bá jẹ́ pé ọba wí ńjọ́ yìí ni pé a'udhu bi kalimatillahi tammati min sharri ma khalaq, àkekèé ọba má ta wọn níjọ́ yìí. Kí ló dé tàbí ọ̀pá mi tiẹ̀ pé kó máa lòrùka lọ pé àbí pé kó lọ? Àwọn Lárúbáwá náà lò sẹ́yìn òrùka tá ń lò yìí. Ẹ lọ ka ìtàn àwọn tí wọ́n kọ́kọ́ ń lò làwọn Lárúbáwá. Yorùbá ń tẹ̀lé mi sẹ́yìn òrùka kájọ nǹkan mọ́ra àti òkúta akọ làwọn bí sọ pé man ta'allaka tamimatan fala atama Allahu lahu wa man ta'allaqa wada'atan fala wada'a Allahu lahu. Àwọn sọ pé man ta'allaka tamimatan, ẹni tó bá dé nǹkan kan mọ́ra, fala atama Allahu lahu, àbúrò òun ní sífíntọ̀ wọn mọ́. Ìyẹn ló bí gbogbo àwọn tí wọ́n lu ayẹta, kí ni máa pa wọ́n gbẹ̀yìn sẹ́ẹ̀rí? Ọlọ́run jẹ́ olùwà yọ̀dà, kò sí ẹni tó bá polówó ayẹta, ó yẹ kí ìjọba máa rẹ̀ sí ẹni pé ayẹta ẹ̀ǹta ni wọ́n lu, ta ló lu ayẹta òun lánàá? Ẹ dákun, ẹnìkan tó fara rí lọ. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí lé, tẹ́ ẹ jábọ̀ rìsà, ẹbẹ náà ẹni irú ikú tó pa Ṣàngó ni kọ́lọ̀ ń jọ pa yín. Ọlọ́run, irú ikú tó fi pa Nábì sàlá sàlá ní kò fi pè mí. Ẹbẹ náà ẹni irú ikú tó pa Ògún ní kò pa yín, irú ikú tó pa ẹni tẹ́ ń pè ń Ṣàngó ní kò gbẹ̀mí yín, irú ikú tó fi pa Nábì sàlá sàlá ní kò pa èmi. Sẹ́ẹ̀rí, ẹ má pé òkú àkànwá ń bẹ̀rù tó bá fi sára àkekèé òní ta yín, ejò ní san yín, ẹbọ ni. Torí bá ń sọ pé man ta'allaka tamimatan faqad ashrak, ẹni tó bá fi lè gbé nǹkan kan mára fún ìsọ, faqad ashrak, ẹni tó ń ti ṣẹbọ. Kò sí àǹfààní ń bẹ̀ rárá, àforí burúkú. In tí mùsùlùmí máa ń ṣe ni pé tẹ́ bá ti jí láàárọ̀, tẹ́ kírun, tẹ́ sí a'udhu bi kalimatillahi tammati min sharri ma khalaq, tẹ́ bá wí mẹ́ta, Ọlọ́run kò ń yọ. Bọ́ bá sì ta yín, Ọlọ́run fi ṣàdánwò ní ẹrú ọ̀bùn ẹ̀. Tẹ́lẹ̀ ìgbàgbọ́ wa ni pé ẹni tí ó kúkú náà kò ní kúkú mọ́tò, bẹ́ẹ̀ sì ni ẹni tí odò ó gbé lọ pẹ̀lú ògo Ọlọ́run kò ní fọwọ́ rọrí kú. Tákìkì bá táyàn, àwa lóògùn ẹ̀tọ́ pọ̀ gan nínú ẹni ká bu omi àti iyọ̀ ká fi fọbẹ̀, ká ka fatia, Ọlọ́run ló ń sábà bí gan. Akéèké táyé, akéèké táwa yìí tá yóò táwa bá a sì máa jẹun lọ. Nínú kákèké ọ̀tá yẹn nísìnyí pé kẹ́ ẹ wá ẹyin, ẹyin orí, ẹyin ìbílẹ̀, ẹ fọ́ ẹyin sọ́kẹ̀kẹ́ tákèké bá ti tàyàn, yìí máa ń pa oró ni. Bẹ́ẹ̀ wá ní ká fún yẹn poison jẹ. Ẹni tó bá fún poison jẹ, ojú oorun lọ ti jẹ́ wa tají sójú ayé lọ ọba lálàáfíà, àmọ́ lọ wọ ẹyin ìbílẹ̀ tó jẹ́ ẹyin gidi. Àmọ́ ẹ àwọn ṣe bẹ̀rẹ̀ pé yà bí wọ́n kódà wọ́n sì àfẹ́ gbàgbára jẹ́ sẹ́yìn gẹ́gẹ́ tiẹ̀ mọ ogun jù wá lọ gẹ́gẹ́ ẹ máa wọ ìgbà sẹ́yìn gẹ́gẹ́ mọ ogun. Ẹnìkan ní kí ni ń jẹ́ káyámátá? Ok, ẹ má bàtà ìmọ̀ràn mi jẹ́ o. Káyámátá nípìnlẹ̀ ó ní ìtọ́jú obìnrin. Káyámátá ni ìtọ́jú obìnrin. Obìnrin máa lò fún jàrágídá làwọn pè ẹ. Káyámátá obìnrin ni ó lò. Tóbìnrin bá ń lọlé ọkọ, wọn wá di àwọn ẹrù kan fún un. Ó ní ìtọ́ yẹ pé tó bá délé ọkọ yẹn, yóò fi wọ́n lè sè mọ́bẹ̀ fún un bí adìẹ, yóò fi jẹ́, yóò mú mi ẹ̀, ojú ara rẹ̀ ó lè dry. Kí ló dé? Káyámátá ni nǹkan tí wọ́n dì mẹ́rù fóbìnrin tí ń lọlé ọkọ. Ojú ara rẹ̀ ò ní fẹ̀. Tọkùnrin bá ń wọlé tọ̀, yóò mọ tutù nínú, ọkọ yóò mọ gbádùn ẹ̀. Àgbo tí wọ́n kì fún un, ó yí padà lódìdí pé ní tí n bá lò mọ́ fẹ́ kóbìnrin ọmọ gba tèmi, ó di tiwálà, ó di ògùn fẹ́. Wọ́n yí padà ní káyámátá òun ni pé ẹrù obìnrin tó jẹ́ pé obìnrin máa lò, tí ó jẹ́ kí obìnrin máa wà kó máa wà bíi, tí ó jẹ́ kóbìnrin, obìnrin tí ṣáwà rẹ̀ bá kú, tó jẹ́ pé ìbálòpọ̀ tọkùnrin bá gírí ẹ̀ nígbà ẹ̀mẹ̀wá, kò ní ẹ̀jọ́ ìṣẹ́ksì yẹn, torí pé àwọn kankan bẹ lára ẹ̀ tó yẹ kó ti jí kalẹ̀, àwọn nǹkan yẹn ti kú, àìsàn ti pa mí. Káyámátá nìkan tó bẹ̀rẹ̀ ó lò tí ó pa gbogbo àwọn fáírọ́ọ̀sì, gbogbo àwọn nǹkan disease yẹn. Ń bẹ ní ọṣẹ tó bẹ̀rẹ̀ máa fi fọ ojú ara ẹ̀, tó jẹ́ pé gbogbo àwọn germs, gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan tó lè wà lójú ara tó lè ṣàkóbá fọkùnrin. Ìgbà tó di pé ẹbọ wọ̀ ló di pé àwọn káyámátá ń bẹ ní ìjẹ́ pé ATM ni wọ́n ń pè. ATM ni tóbìnrin bá jẹ́ ọkùnrin débi tí ọmọ sàbá tí ọmọ wúwo sí nìyẹn. Àwọn àfọ onísúná ilẹ̀ Haúsá náà sì ń gbógun ti àwọn àfáà náà dákẹ́.
Ìpè ní káyámátá yẹn kò wá sọ ọ́ dẹ bọ pé káyámátá, torí pé kí ni nǹkan tí wọ́n tà fún wọn tí wọ́n pè ní káyámátá yẹn ní Islam wá fẹ́ gbé yẹ̀wò. Àmọ́ tó dé àwọn Haúsá náà ń ta káyámátá, àwọn náà ń sóògùn fẹ́. Èmi ò ṣe ìyẹn káyámátá. Ẹ jẹ́ kí ẹ̀yin tẹ́ béèrè béèrè, so ti clear sí yín àbí kò ti clear? Àti àṣírí wá sí di after 4. So ti clear sí yín àbí kò clear? Ẹ ṣe ń jàre. Wọ́n ní kí n sọ fún ọmọ tágbà nǹkan lọ fíìsì Boko Haram. Yóò bá ní ewé àti egbò, ẹ má gbé wọn ba ayé yín jẹ́ o. Ta ní ba ayé yẹn jẹ́ inú àwa rẹ̀? A máa ṣàlàyé ìwo ló jẹ́ haram, ìwo ló wá jẹ́ the right thing tó yẹ ká sí, ìwo la gbọ́dọ̀ sí. Ewé àti egbò àsìbáàbò ní fún ẹ̀hẹ́n tọ̀ wọ́n ló ti kílẹ̀. Káyámátá obìnrin ló ní. Ẹ má jẹ́ kan yẹn, àwọn àfáà náà ń ta káyámátá, obìnrin ló ní. Àmọ́ wọ́n ti ń ta lẹ̀kẹ̀ nísìnyí o, tóbìnrin ó fi sídìí, tó jẹ́ pé tóbìnrin bá fi sídìí, ọkùnrin ọmọ gba tiẹ̀. Iṣẹ́ bọ́ pẹ̀lú Ọlọ́run yẹn ń bẹ nínú ọ̀sẹ̀ tó jẹ́ pé àwọn Haúsá náà ń tà nísìnyí, àwọn Yorùbá náà ti ń bá wọn ta káyámátá. Kò wá sí ẹni tó ń ta nǹkan súnà bíi tèmi tó ń ta àti ọ̀rọ̀ mú díẹ̀, torí pé ọjà kan ní àwọ̀ ò gbọ́dọ̀ tarú ẹ̀, torí pé orí burúkú ni. Tábà gbogbo ẹni tó bá wá ń ta ọjà máa yá, torí pé àwọn obìnrin tó jáṣẹ́wó, àwọn Ìgbò yẹn, àwọn tí wọ́n jáṣẹ́wó yẹn, wọ́n máa ń wá. Eléyìí ní irọ́ ni kasabta. Abdulfatai Ọlọ́nkẹ́mi, ẹ̀yìn, mashallah, ewu níbẹ̀ onírọ́ ni kasabta, ewu onírọ́ ń bẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn kí n tó máa lọ. Ẹ jọ̀ọ́, ó wọ́n máa wù mí kéèyàn sọ̀rọ̀ kó àbíwò. Onírọ́ ni, ewu onírọ́ ń bẹ̀, ewu onírọ́ ń bẹ̀. Ẹ lọ béèrè láwọn àgbà kan tí obìnrin Haúsá bá ń lọlé ọkọ, wọn máa di ẹrù ètò ìlera mẹ́rù fún lọlé ọkọ ni. Gbogbo nǹkan tí ó máa lò bí máa bẹ nú ẹrù tá máa di lọlé ọkọ. Wèrè gidi lélẹ́yìí fa. Mo ní oníkàsápítà onírọ́ ni. Mo wá ní kí ni mo fi jẹ́ ẹ̀rọ ọwá ní ọ̀rẹ́ mi, báwo ni eré ẹ ló burú àbí ẹlòmíì máa wọ òsì èyí máa sọ sẹ́mà ó gbà tẹ́ pé bí àbí àbẹ ẹ lè mọ̀ pé àbílẹ̀ ìdí torí burúkú láti nìkan láálé ṣé dandan ni kò máa wò ó. Mò ń ṣàlàyé nǹkan tó wà rí tó jẹ́ rílì pé bó ṣe rí bó ṣe rí ni. Ọwá ní irọ́ ni. Màá ní ọwá ṣàlàyé kí ló fi jẹ́ rọ́. Dátà lẹ́nu mi fowó rà dédé ntọ́ ọba fowó rà yẹn gbọ́dọ̀ jẹ́ pé ntọ́ sọ de lórí burúkú ayérayé nìyẹn tí ò ní jẹ́ kó ọbẹ̀ gbé pé tí ó sọ de ní ẹ̀yìn ní gbogbo tó ọba retí dáadáa, because mo yẹ ti kíní kan o kí n fàyè lẹ̀ ká máa làágùn àsọ làágùn báyìí kó lè bá kílè sí yín kọ́ wa máa mú un pé kí ló fẹ́ fi sọ pé rọ́ ni mo pa. Èwo ni wọ́n mọ̀? Kí ni káyámátá tí wọ́n ti tà fún fámìlì ẹ̀rí tí wọ́n ti fi ṣàdánwò fáwọn fámìlì ẹ̀rí? Èwo ni káyámátá tí wọ́n mọ̀? Èwo lè mímọ̀ tí ń jẹ́ káyámátá? Èwo làwọn mọ̀ tó wọnú káyámátá tá a mọ̀ pé mùsùlùmí gidi ò gbọ́dọ̀ bá wọn ta? Abdulfatai Ọlọ́nkẹ́mi sọlọ́run sì kí ọ ike ọlọ́wọ̀n ní kí ló dé aláwọ̀ nífàwọ̀ àti nílẹ̀. Ọmọkùnrin tápà yìí, mo wá kó ti àdìsí fún ọ̀dẹ̀ kọ́ ti nọ́mbà ọ wá ní káwọn èèyàn pé àwọn èèyàn àwọn òyìnbó ń taṣọ gbérí, àwọn mùsùlùmí Yorùbá wọ́n ń kọ̀ndẹ́mẹ̀ máwọn èèyàn pé kò dáa. Ẹni tí ò bá mọ ẹ̀sìn yóò rò pọ̀rọ̀ gidi lọ sọpọ̀ ní pọ́ìntì ni. Eléyìí ò túmọ̀ sí wípé àwọn kan tógun bá ti ṣẹlẹ̀, tógun bá ẹlòmíì ló máa ń forí gba ẹ̀mí. Ó dà pé sẹ́rí Facebook yìí, Ọlọ́run wákàtí wò pé Ọlọ́run kórí burúkú mẹ́lẹ̀ mi yóò wá fún lówó tí ó fi ra dátà pé lọ́lọ́ sórí burúkú lórí péjì báyìí. Péjì lè yìí ṣe èmi ò sí náà fracas pé àwọn tó ń à ń sọ̀rọ̀ rílì pé nǹkan tó ṣé wọ́n ń ṣe, ṣé wọ́n ń ṣe kọ́mẹ́dì ni. Àfẹ́ ilé pé wọ́n ní èpè ní ọ̀ iṣẹ́ ní àdúrà. Ọlọ́run gan ṣe pẹ̀lú kúrọ́ Ọlọ́run ní anẹ́tòlá alẹ́ kàṣíbì. Ọlọ́run tí ẹ̀ ti dúpẹ́ ní padà tó bọ́ Ọlọ́run kò gbogbo òkúrọ́ yà wọ́n ló sóríire. Ọlọ́run gbogbo òkúrọ́ yà wọ́n ló sóríire. Ó kẹ́kẹ́ wàá sọ pé mi wá sọ̀rọ̀ báńkọ́ wá lè ní kàsápítà pé irọ́ ni mo pa. Ṣé kí wọ́n á ní à kékeré wá ṣàdúrà fún ọ ọpin ẹni tọ́lọ̀ ń ṣépèlé. Ọlọ́run ní làánẹ́tòlá alẹ́ kàṣíbì kò ní dá fún gbogbo òkúrọ́, wọn ò ní sóríire, kò ní làánà. Làánà ni pé ìgbéjìnà sí kí Ọlọ́run, ẹni tí ò ní sóríire láyé tó ní sílẹ̀ kìámà. Ókè ni wọ́á sọ̀rọ̀ ọwá kì í tèmi mọ́ pé kàsápítà irọ́ ni. Mo ṣàlàyé nípa káyámátá pé káyámátá ni nínú àwọn tá lè wọ́n kì mí mọ́ sí nínú àwọn làánà tọ́lọ̀ làánà ni. Èmi ń tẹ́lẹ̀ rò ní pé Ọlọ́run ọkọ̀ mọ́ fún ọ pé wọ́n rò pé jẹ́ ń fèrè fún ọ, àmọ́ rádádà ọ̀yà bọ́ sórí péjì báyìí lọ comment kí comment kọ́ fara kọ́ bù ju ọ. Èmi ò sọ́rí súnà tèmi ò ní ẹni tó pè báyìí ẹ pé má ṣe pé fún o. Èmi ò ní sùúrù ẹ o. Bọ́lọ̀ Ti dé mi nìyẹn o. Ike yìí àfa ìbá máa ní sùúrù ní ẹni èpè ẹ̀ẹ́bù èpè ju ẹni tọ́lọ̀ ń bá ṣépèlé ẹbọ́lọ̀ ń ṣépèlé. Ó ti yé báwọn tẹ́ bá ti ń sọ̀rọ̀ tó bá ti ní ẹ̀rí míì tó lè fi tó kọ́ńkà téèyàn bá sọ lọ tó láǹfààní àti lè sọ̀rọ̀ ní public àti ní àti gbogbo àwa tí a jọ gbọ́ra wa pẹ̀lú ẹ̀mí dáadáa tí a sì ní ètò àwọn fi mí sí ẹ̀yìn ọ̀rẹ́ mi báwo ni àwọn olórin tá lọ́ọ̀rẹ́ olórí burúkú ní reality gbẹ̀ olórí ọ̀rẹ́ tó bọ́lí ká tó àtọ́ pé ní Facebook wèrè ẹ̀ mọ̀ ẹ̀yìn ọ̀rẹ́ mi báwo ni ọ̀dẹ̀ jẹ́ káàtì àsọ pé yẹ́ mọ̀ kí ló dé, kí ló dé, kí ló dé, kí ló dé? Àánú Ọlọ́run ní fẹ́ni kọ̀ọ̀kan wálẹ̀ ọba tí ó fún wa sí wọlá pé bí a ti máa sọ ma bá ti máa gbé kalẹ̀ mọ́nà lásọ yìí. Ọlọ́run kò sí ní sábàbí oríire fẹ́mi àti ńláyé àti ní alkiyama kọjá bá àánú ẹ̀ pàdé kó sì wá ní ọmọ àlìjánà. Má jẹ́ kí orí burúkú má jọ gbẹ̀yìn ọwọ́ o. Ọlájọ kan sọ̀rọ̀ wájú Ọlọ́run wọ́n ní sí ká kú ni. Ọlọ́run wa dé lórí dáadáa fáwọn náà lágbọ́ yí ẹ̀sìn ẹ̀jú báyìí lọ mẹ́mẹ́ wa dó lórí dáadáa. Ọlájọ kan sọ̀rọ̀ wájú Ọlọ́run. Àníyàn wa, èròǹgbà wa ni pé làákàyè wa ti kúnná àti gbọ́tàwé ìdìyẹ kò sí ní tí yẹn lè gbé wọlé tá a lè rí sìsì pé àmọ́ pé eléyìí ẹ̀sẹ̀ bọ̀ àti dẹ́bọ̀ mọ̀ oògùn nílànà tògùn àmọ́ ogun ẹbọ làákàyè yẹn ti sílẹ̀ àti gbogbo ẹbọ amọ̀dé àmọ́ pé eléyìí òun oògùn eléyìí ẹ̀sẹ̀ bọ̀ àmọ́ yìí tó jẹ́ bọ́ àmọ́ yìí tó jẹ́ bọ̀ àmọ́ oògùn gángan kọ̀ǹfàmù tó lé pé oògùn ẹ̀dá gbèsè lèyìn náà ẹ̀sẹ̀ bọ̀ ni èmi àwọn adóògùn ẹbọ mọ̀ àmọ́ ọ̀dá idán mọ̀ kò mí ìpé bóyá só ti yíra wọn. Alọ́lọ́run ní fàwọn àtìyìn lẹ̀ gbogbo ẹ̀dá tí àjọgbọ́ra wáyé lórí dáadáa àti ní àti jájọ pàdé lálìjánná Firdaus, àlìjánná yìí ti fi dáa jù. Ọlájọ kan sọ̀rọ̀ wọn jọ lọ. Síbí kò sẹ́ni kankan tó ní béèrè mọ́. Wọ́n mú ìtẹ̀mú yẹn kí ló ń fẹ́? Ló bá ń gba 10,000 naira tó lọ. Subhanaka la umma wa bihamdika ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.